I need to record as many or just take some fún wa mẹ́rin kó máa fi sí mi. Kó máa fi sí mi. Kó máa fi sí. Doesn't matter. Anything. Ṣáà kó máa fi sí. Kó máa build. So the more hours you build, á kò máa bẹ̀rẹ̀ sí ní build ni.
Ẹ má bínú o. Mo kí gbogbo wa, ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín. Ẹ máa bá wa share bẹ́ ṣe ń wọlé. Ẹ máa bá wa pín ètò yìí. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtàtà nílé lóko lẹ́yìn odi, gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá. Ẹ máa bá wa share, a ò ní gbára wa ní àkókò. Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye. Ẹ máa share, ẹ máa bá wa pa àwọn ọmọ Yorùbá àtàtà, àwọn ọmọlúwàbí òrèrè, ẹ máa bá wa pè wọ́n wọlé. Ìbọ̀wọ̀ fún àgbà, òmìnira pẹ̀lú ìsowọ́pọ̀. Ọmọ káàárọ̀ oòjíire, àwa dúró lórí òtítọ́,
Àti gbígbé àṣà àti
ìṣe lárugẹ, àti bí ilẹ̀ Yorùbá kò ṣe ní dohun ìgbàgbé.
Yìí ló jẹ wá lógún.
Ẹ káàbọ̀ bàbá mi Atọ́ba tẹ́lẹ̀, mo kí yín. Ìyá mi Fọlákẹ́, mo kí yín, ẹ káàbọ̀. Ẹ máa bá wa share bẹ́ ṣe ń wọlé. Bá a ṣe bẹ̀rù làbọ̀mọ́ ìbí òjùbí. Bá a ṣe bẹ̀rù làbọ̀mọ́. Ká máa rántí pé ilẹ̀ Oòduà.
Àní ká máa rántí.
Ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bá kì í garùn gbé wa ní ṣe.
A ṣe é ṣe fún wa.
Láṣẹ àṣẹ wa.
Ilẹ̀ Oòduà.
Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Èmi ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ẹ máa bá wa share ètò yìí bẹ́ẹ̀ ṣe ń wọlé lọ́lọ́kan òjọ̀kan. Ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Bàbá Àrólé TV, mo rí yín, ẹ káàbọ̀. Bàbá mi Adéníyì, ẹ káàbọ̀. Ẹ máa bá wa share bẹ́ẹ̀ ṣe ń wọlé.
admin@oduduwatvradio.org tàbí kí ẹ kàn sí wa lórí aago +44 7399580606. Ẹ tún lè kàn sí wa ní +44 7956808199.
Odùduwà TV Radio.
A dúró lórí òtítọ́, òtítọ́, òtítọ́. Ẹ̀yin tèmi, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ̀yin ọmọlúàbí òdodo, ṣàlàáfíà ni mo bá yín. Ẹ káàbọ̀ sórí ètò wa, a kí yín lọ́lọ́kan òjọ̀kan. Ẹ kú ìjọ́ mẹ́ta. Mo kí gbogbo ẹ̀yin bàbá màmá tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ẹ máa bá wa share, ẹ máa bá wa pín bẹ́ẹ̀ ṣe ń wọlé lẹ́yọkan ní méjì ní mẹ́ta. Ẹ máa bá wa share. Ẹ jẹ́ kí ètò tá a fẹ́ jọ bára wa sọ lálẹ́ yìí, ẹ jẹ́ kó dé ibi tó yẹ kó dé o. Ẹ̀yin ọmọ Yorùbá, mo mọ̀ wípé gbogbo aláṣẹ mọ̀ pé kí ni Lady B fẹ́ mú wá sẹ́mọ̀ páwa ò kí ń fún yín ní òfò. Mo fẹ́ kẹ́ bá mi share ètò yìí nítorí pé wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀ ni àwọn là ń dẹ́ẹ̀dẹ́. Eléyìí ò wá sí láwọn mọ́ báyìí o, ó ti dé góńgó imú wa. Ó wá ṣe ni láàánú pẹ̀lú gbogbo bí nǹkan ṣe ń lọ. Ẹ̀yin ká tó máa tẹ̀síwájú ní orí ètò wa, ẹ ti mọ bá ṣe máa ń ṣe, a ní láti kọ́kọ́ kọ orin orílẹ̀-èdè wa. Àwa tá a bá tí ì pín ètò yìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa share, ẹ bá wa share, kẹ́ jẹ́ kí àwọn ọmọ Yorùbá tí wọn ò tí ì mọ̀ pa ti wà lórí ìkànnì, káwọn náà kí wọ́n lè wá darapọ̀ mọ́ wa. Kí ló tí wọ́n ń tẹ̀ fún rẹ̀?
Ladies and gentlemen, the national anthem of the newly formed.
Bá wa gbà mí lọ́wọ́ kínní.
Ladies and gentlemen, the national anthem of the newly formed Oduduwa Nation.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá, fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Èmi ni, ìwọ ni ògo adúláwọ̀. Gbogbo wa ni ògo adúláwọ̀. Ẹ jẹ́ ká ṣèbà kọ́dá ayé, ìbà ṣẹ̀dá ọ̀run ayérayé, agbé ọ̀gá yìn ológo, aṣẹ́ ọlọ́ba fún oore ọ̀fẹ́ àti àánú rẹ lórí ayé wa. Olúwa, o ṣé o fún ìpamọ́ àti ààbò rẹ lórí ìran Yorùbá. Alágbára ńlá, o ṣé nítorí pé o ò jẹ́ kó sú wa, o ò jẹ́ kó rẹ̀ wá. Ọlọ́run májẹ̀mú, agbé ọ̀gá, fìyìn ògo fún orúkọ mímọ́ rẹ. Bàbá, gbà ìgbà ọpẹ́ wa. Ayérayé, a fẹ́ máa tẹ̀síwájú lórí ètò tèmi. Olúwa, bá wa ká lọ. Olúwa, gba ẹnu wa sọ gbogbo ohun tá a fẹ́ sọ. Olúwa, gba ẹnu wa sọ. Ayérayé, níbi tí ọ̀rọ̀ Yorùbá Nation dé dúró yìí, nítorí pé ọba aláṣepé ni ẹ́, Ọlọ́run bàbá ṣe àṣepé gbogbo kùdìẹ̀kudiẹ lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, Olúwa bá wa mú kúrò. Ọlọ́run ọ̀gá ògo, àgbàdo àbáwá yádì gbogbo ọ̀tá, gbogbo ẹnikẹ́ni, ènìyàn kénìyàn, ọkùnrin ní, obìnrin ní, èyí tá a bí nínú obìnrin ní àbí èyí tá a fi ṣe abẹ gbé jáde ní, èyí tó ní gbogbo làálàá wa bóun fẹ́ kó já sí asán lórí Yorùbá Nation yìí, Ọlọ́run ẹ̀mí mímọ́, Ọlọ́run ọ̀gá ògo, bàbá bá wa pa wọ́n lẹ́nu mọ́ o. Olúwa, àgbàdo àyádì wọn lẹ́nu, jẹ́rìí ara rẹ ká lè máa yìn ọ́ lógo. Nígbẹ̀yìngbẹ̀yìn, orin hallelujah, hosanna, Ebenezer kó lè gba ẹnu wa kan. Ẹ ṣeun. Tó, mo kí gbogbo yín pátá, mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ̀yin ọmọlúàbí òdodo, mo kí gbogbo wa pátápátá. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, sí orí ìkànnì Odùduwà TV Radio. Ẹ orúkọ tèmi ò yípadà, tí mo orúkọ mi, èmi ọmọ yín náà ni Lady B, Lady Best, akéde fẹ́yìn ọmọ Yorùbá àtàtà, ẹ̀yin ọmọlúàbí òdodo. Ṣàlàáfíà ni mo bá wa? Ẹ mo mọ̀ pé àlàáfíà láwa. Mo ti ń rí comment gbogbo ẹ̀yin bàbá màmá mi níbẹ̀ yẹn. Ẹ káàbọ̀ sí orí ètò, gbogbo yín pátápátá ni mo kí. Adẹ̀kú ọ̀rọ̀ ìlú, àkókò lè dáa, àkú ní ṣe lásán lágbára Ọlọ́run. A rí ohun tí mo fi ṣe àkọlé ètò tòní nítorí pé mi ò fi bẹ́ẹ̀ ní àkókò, ẹ má bínú sí mi. Mo ti sọ wípé ẹ má bínú bí gbogbo nǹkan ṣe rí lọ́wọ́ yìí, ẹ má bínú, ọ̀nà fún ọ̀nà ọ̀run ni. Ẹ̀yin náà mọ̀ wípé kọ́lọ́n kó ṣàánú fún wa ní ìlú tá a wà yìí, ò ṣe ò jẹ́ ní o. Ìwọ̀nba ààyè ìgbà tá a bá ní àjáde, àbí tá a bá ní any information tá a fẹ́ fẹ́ ẹ̀yin ọmọ Yorùbá, àjáde láti wá bára wa sọ. Ẹ má bínú sí wa. Tó, mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí. Ibi tá a wá ń lọ rèé, torí àwòrán jọ́músolókun àdẹ̀ ní àkókò. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀rọ ohun tí ẹ̀yin tí ẹ bá tí ì pín ètò yìí, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi share ètò yìí, mo fẹ́ kẹ́ bá mi pín ètò yìí. Mo lè fẹ́ kó dé gbogbo ibi tó yẹ kó dé nítorí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ọ̀rọ̀ tó máa ṣe ọ̀pọ̀lọpọ̀ wa ní àǹfààní ní pàápàá jùlọ àwa tá à ń jà fún Yorùbá Nation, àwa tá a fẹ́ kí ìran Yorùbá kó bọ́ lóko ẹrú. Ọ̀rọ̀ yìí ó kan gbogbo wa pátápátá. Bẹ́ẹ̀ ni. Àmì o, ìyá mi Ọlámídé, àmì o, àmì Ọlọ́run. Ìyá mi Queen, mo rí gbogbo yín pátá, gbogbo yín pátá ni mo kí, gbogbo yín ni mo rí. Ẹ má bínú ẹ̀yin tí mi ò bá pe orúkọ wa. Ẹ mi ò fi ojú pa ẹnikẹ́ni rẹ́ nínú wa o. À, mi ò tó bẹ́ẹ̀.
Ta ló bí mi tí máa ní mi ò ní rí yín? Ìyá mi Ayọ̀mídé, gbogbo yín pátápátá ni mo rí, gbogbo yín ni mo kí. Àwa tí ń bá pe orúkọ wa, ẹ má bínú, bí mo ṣe ń rí kinní yẹn ni mo ṣe ń pè ní ẹyọ kọ̀ọ̀kan. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share, ẹ bá wa pín ètò yẹn, jẹ́ kó dé gbogbo ibi tó yẹ kí ó dé. Ọwọ́ tẹ́ fi ń share, tẹ́ fi ń pín, tẹ́ fi ń like, tẹ́ fi ń love, ẹ ò ní fi gbé ọmọ sí o. Ẹ ní fi ọwọ́ yẹn, ẹ ní fi gba ìpè ìbànújẹ́ o. Bá ṣe Elédùmarè bó ṣe máa rí nìyẹn. Ohun ayọ̀ báyìí lè máa fi ọwọ́ yẹn gbá mú. Ẹ jẹ́ ká tètè tẹ̀síwájú, ká tètè ná ọ̀rọ̀ tá a fẹ́ jọ sọ, ẹ jẹ́ ká nà níbẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, àwa tá a bá máa ń tẹ̀lé Lady Best, pàápàá jùlọ kí ní Odùduwà TV Radio, a rí wípé ọ̀rọ̀ tá a bá ń sọ lórí ìkànnì yìí, tí ò bá kí ń ṣe àrídájú, a ò ní pé wá síta láti wá sọ fún wa. Gbogbo alárí gbogbo rògbòdìyàn tó ń lọ, tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Mo dẹ̀ ti ṣàwọn program kan sẹ́yìn sẹ́yìn, àwa tá a bá máa ń tẹ̀lé wa dáadáa, lórí ọ̀rọ̀ ìdìbò Nàìjíríà àti bí ọ̀rọ̀ Yorùbá Nation. Ṣé wá rí ohun tí mo fẹ́ sọ fún wa lálẹ́ yìí? Eléyìí ò kì í ṣe àní-àní o, nítorí pé mo mọ̀ wípé ṣe rí Ọlọ́run ọba bó ṣe wà yẹn, ọ̀nà tí Ọlọ́run tó fẹ́ gba Yorùbá Nation fún wa, àwa lè má mọ̀ o, àmọ́ dá wa lójú wípé a máa bọ́ lóko ẹrú. Àmọ́ bó ṣe fẹ́ gbà á fún wa yẹn, kò sẹ́ni tó mọ̀, kò dẹ̀ sẹ́ni tọ́lọ́run ò lè lò. Ìyàwó Ọmọbadéjọkẹ́, ìyá mi, wọ́n wà, wọ́n wà, àlàáfíà làwọn náà wà. Kò sẹ́ni tí Ọlọ́run ò lè lò láti gba Yorùbá Nation fún wa. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ wípé ẹni tí Ọlọ́run bá lò láti gbà fún wa, ẹ jẹ́ ká gbárùkù tì wọ́n, ẹ jẹ́ ká fún oníkálukú ní orí ọ̀fẹ́ láti ṣe ohun tí ó fẹ́ ṣe. Kí n tó wá sọ̀rọ̀ tí mo fẹ́ wá sọ yìí, ìbéèrè mi sí gbogbo àwa tá là ń ṣe Yorùbá Nation yìí ni wípé, ǹjẹ́ a ti ṣetán? Ǹjẹ́ a ti múra sílẹ̀? Wọ́n máa ń gba àdúrà kan wípé Ọlọ́run má jẹ́ kí ẹni ẹlẹ́ni kó wá gba ìṣe wa ṣe. Ǹjẹ́ gbogbo bá ṣe ń ṣe Yorùbá Nation yìí, tó bá wá yí bí ìrì, ǹjẹ́ a tó gbangba sùn lọ́yẹ́? Ǹjẹ́ a tó gbangba sùn lọ́yẹ́? Ǹjẹ́ a lè sọ wípé ibi báyìí ni a ti bá iṣẹ́ Yorùbá Nation dé? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ n tètè na ọ̀rọ̀ náà níbẹ̀. Gbogbo yín lẹ mọ̀ bàbá yín. Admin mi, ẹ káàbọ̀, mi ò fojú pa yín rẹ́, ra sà. Gbogbo yín lẹ mọ̀ bàbá yín Jagaban tí wọ́n ń jà du ipò president. Ṣe rí, wọ́n ní ìgbà míì, wọ́n ní ibi tí èèyàn bá fi ojú sí nígbà míì, ó ṣeé ṣe kí ọ̀nà kó má gba ibẹ̀. Àwọn ń ja ìjà du ipò pé àwọn fẹ́ lọ ṣe president Nàìjíríà, láì mọ̀ wípé Ọlọ́run sọ wípé àkókò ti tó tí ìran Yorùbá tí wọ́n fẹ́ dá dúró. Ibi tí mo wá ń lọ rèé, ibi tí mò ń lọ rèé. A gbọ́ information eléyìí, ò kì í ṣe wípé wọ́n ní authentic ni, pé now àwọn náà ti ń rí wípé ọ̀nà ẹ̀bùrú ni wọ́n máa gbà yọ sí wọn. Tó bá wá rí bẹ́ẹ̀, àwọn náà ti wá make plan. A rí time kan wípé mo ṣe program lórí ọ̀rọ̀ yìí, àwọn kan pè wọ́n ní Lady B, ẹ má gbọ́rọ̀ àwọn olóṣèlú yẹn, kinní kan kinní kan kinní kan ni mo fẹ́ kó yé gbogbo wa. Ẹ má gbàgbé wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe Yorùbá Nation sìn, ìmíì nínú wọn ti wà pẹ̀lú àwọn olóṣèlú rí, ìmíì nínú family wọn, ìmíì nínú ẹbí wọn, olóṣèlú ni wọ́n, olóṣèlú ní ìmíì nínú wọn. Ṣáwọn ọmọ wa sọ pé òkè torí pé àwọn ṣe Yorùbá Nation, àwọn ò ní bá ẹbí wọn ṣe àbáwọn máa yà? No, oníkálukú wọn tó oníkálukú wọn ní ìgbàgbọ́ nínú òun ni wọ́n máa ṣe. Ṣé ẹ wá rí i, tí a bá wá ń sọ wípé àwa tá a ṣe Yorùbá Nation, mo dẹ̀ máa ń sọ̀rọ̀ yìí dáadáa, mo máa ń sọ̀rọ̀ yìí fún wa dáadáa pé àwa tá là ń ṣe Yorùbá Nation yìí, kí ni plan wa? Níbo la bá iṣẹ́ dé? Tán bá yá, tó bá délé ní pé òkè o, a ti gba Yorùbá Nation, ìjà lóhun tá a fẹ́ gbé kalẹ̀, kó má wàá di wípé làálàá ọ̀pọ̀lọpọ̀ máa wá já sí asán, pàápàá jùlọ bàbá wa Professor Banji Akíntóyè. Gbogbo wa la mọ̀ ìgbà tí bàbá yìí ti ń ja ìjà yìí bọ̀. Gbogbo wa pátá la mọ̀ ìgbà tí bàbá tí wọ́n ti ń ja ìjà yìí bọ̀. Kọ́lọ̀ Elédùmarè kí wọ́n jẹ́ kí wọ́n pẹ́ fún wa. Ìbéèrè náà wá ní wípé Àwọn náà ti wá rí wípé àwọn people yìí, wọn ò ṣe gbójúbọ̀rọ̀ fún ẹ̀dẹ̀ mọ̀ wọ́n dáadáa. Mo ti ṣe ètò yìí rí, àwa tá a bá máa tẹ̀lé wa dáadáa. Now, mo fẹ́ rọ gbogbo àwa tá a sọ pé à ń ṣe Yorùbá Nation pátá, àtiwọ́ tó péré lólórí ẹgbẹ́ ni o, àtiwọ́ tó péré lólórí ẹgbẹ́ o, àtiwọ́ tó jẹ́ member ni ẹ́ o, tó jẹ́ pọ́mọ ẹgbẹ́ ni ẹ́ o, tó ṣàmọ̀ wípé ìwọ náà ò ń darapọ̀ mọ́ struggle yìí, ẹ jẹ́ ká gba ìfẹ́ láàyè, ẹ jẹ́ ká fi ìṣọ̀kan ṣe. Tí ìṣọ̀kan bá ti wà láàrin wa, tó bá di wípé ó yí bí rí, ìṣọ̀kan yẹn la máa fi máa fight wọn, tá a fi máa gbà padà. Kó má wá lọ di wípé ohun tá à ń fẹ́, tá a sọ pé a fẹ́ ní Nàìjíríà ló tún máa wá ṣẹlẹ̀ ní Yorùbá Nation o. Ẹ jẹ́ ká múra o, iṣẹ́ wà lọ́wọ́ gbogbo wa. Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo àwọn èèyàn wa nílé, ẹ jẹ́ ká lọ ra oúnjẹ sílé o. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí ò kì í ṣe ṣeréṣeré o. Ìwọ tó bá fẹ́ kó o gbọ́, ìwọ tó bá wù ẹ́ kó o gbà, ìwọ tó bá lẹ́bí sílé, ìwọ tó bá lára sílé, mo rọ̀ wá, mo bẹ̀ wá, ẹ jẹ́ ká pè wọ́n, ẹ jẹ́ ká sọ fún wọn kí wọ́n ra oúnjẹ sílé o. Lótìtọ́, gbogbo wa là ń pariwo wípé a ò fẹ́ ogun, a ò fẹ́ ogun, a ò fẹ́ ọ̀tẹ̀, a ò fẹ́ wàhálà. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, ẹ jẹ́ ká múra sílẹ̀. Mi ò wá síbí lálẹ́ yìí láti wá já wa láyà o. Bẹ́ẹ̀ mi ò sì wá síbí láti wá pẹ̀tù sáwọn kan nínú àbí láti wá bu omi tútù sí àwọn kan nínú pé, "Ah, kí ni Lady B tún sọ yìí?" Mo fẹ́ kẹ́ ẹ rí nírìí wípé mò ń ṣí wa ní etí rìn, nítorí wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí bákan méjì ni o. Wọ́n lẹ́ni tó lójú lẹ̀rù ń bà. Ẹni tó ní ojú òun lẹ̀rù ń bà o. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá wa share ètò yìí. Mi ò share nítorí pé kí wọ́n lè rí face Lady B o. Mo fẹ́ kẹ́ bá wa share torí kí ọ̀rọ̀ yìí kó lè dé gbogbo ibi tó yẹ kó dé, torí ọ̀rọ̀ tó máa ṣe gbogbo wa láǹfààní ni. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share, even fáwọn mọ̀lẹ́bí yín tí wọ́n wà nílé, ẹ bá wa pín ètò yìí fún wọn. Ẹ̀yin ọmọ Yorùbá, lóòótọ́ èmi mọ̀ pé ó ṣeé ṣe kí irú ẹ̀ wáyé. Mo mọ̀ pé ó ṣeé ṣe kí irú ẹ̀ wáyé, àmọ́ mo fẹ́ kí kinní kan dá wa lójú. Ju gbogbo ẹ̀ lọ, mo mọ̀ páwa la máa borí pẹ̀lú ògo Ọlọ́run. Mi ò lè jáde síta láti wá máa sọ àwọn nǹkan tó tún ṣe kinní nínú àwọn ọ̀rọ̀ yẹn, but the little tí mo lè sọ láti jẹ́ ká mọ̀ ohun tó ń lọ. Ẹ kàn ṣe rí, ẹ jẹ́ n sọ kinní kan fún wa. Ẹ kàn rí wọn tí wọ́n ń jáde, tí wọ́n ń pariwo, tí wọ́n ń ṣe kinní kan ní níta gbangba ni o. Ẹ kàn rí wọn tí èrò pọ̀, tó ń ṣe rally, tó ń ṣe gbogbo ẹ̀. Ìjà tí wọ́n ń bára wọn jà ní abẹ́nú, ìjà tí wọ́n ń bára wọn jà ní abẹ́nú kò kí ń ṣe kékeré o. Àwa tá a bá létí, ẹ jẹ́ ká gbọ́ o. Tí n bá fi eyín mi, tí n bá fi gé ẹran fún wa àbí mo fi gé obì fún wa, ẹ má jẹ́ ká jẹ o. Àmọ́ ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ jẹ́ ká gbọ́ o, ẹ jẹ́ ká gbọ́ o. Mò ń rọ gbogbo àwa tá là ń ṣe Yorùbá Nation, gbogbo ẹ̀yin tó rí yín ò tí straight, tẹ́ ẹ̀ ṣe ẹ̀yin lẹ́wà ń bẹ̀. Oh my God, ẹ̀rín mi, ẹ̀rín yín pa mí, ẹ̀rín yín pa mí. Àsìkò náà rèé o. Ìfẹ́ la nílò o. Ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan o. Ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan. Ẹ jẹ́ káwa náà ká dẹ̀ máa múra. Bákan méjì ni o, bákan méjì lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Tí bàbá Jàgàbá tí wọn bá wọlé, ohun tá à ń wí kọ́ la máa máa wí o. Bó bá ti wá ṣẹlẹ̀, àwa tá à ń ṣe Yorùbá Nation, ó yẹ ká ti wá máa sọ bá ṣe máa máa gbé ìgbésẹ̀, àwọn next thing tá a máa máa ṣe lókù báyìí. Ṣe rí mọ ọ̀nà tí Ọlọ́run, mo sọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kan, ọ̀nà tí Ọlọ́run máa fi gba Yorùbá Nation fún wa kò yí ẹnikẹ́ni o, kò yí ẹnikẹ́ni, kò dẹ̀ sẹ́ni tọ́lọ́run ò lè lò. Àmọ́ ẹ má wàá jẹ́ kó jẹ́ wípé làálàá wa, Ohun tá ò fẹ́ kó ṣẹlẹ̀, tá à ń jà fún, tá a fẹ́ kí àwọn aráàlú kí wọ́n free, kí wọ́n má máa gbé nígbé ẹni tó ń gbégbé ẹlẹ́wọ̀n, àbẹ́ni tó ń gbé tí ò, yes, ẹni tí ò bá ní freedom náà, ìgbé ẹ̀wọ̀n ní ìgbé tí wọ́n ń gbé. Kó má wàá jẹ́ òun náà ló tún máa padà wá ṣẹlẹ̀. Exactly, iṣẹ́ tí Ọlọ́run mọ̀ nípa òun ní Yorùbá Nation, because ó yẹ káwa náà ká jókòó, ká wò ó wípé mélòó nínú wa ló jáde bí ọdún 10, 20 ọdún sẹ́yìn pé a fẹ́ gba Yorùbá Nation? Àmọ́ àkókò tó lọ́lọ́run ṣe gbé àwa kọ̀ọ̀kan dìde, ló ṣe gbé gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wáyìí náà dìde, ló ṣe gbé gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ lẹ́nìí yìí, ló ṣe gbé wa dìde. Torí tí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kó mọ́lú o. Àwa ni ká wá mọ next thing tá a fẹ́ ṣe. Bákan méjì ni. And ó ní àwọn ọ̀rọ̀ kan, àwọn kọ̀ọ̀kan tán bá ń ṣe kínní ni mo lè sọ àwọn ọ̀rọ̀ yìí fún, tá a dẹ̀ ní láti gbé ìgbésẹ̀ lé lórí, tó dẹ̀ wà very very important, tó dẹ̀ wà very very important, tá a dẹ̀ ní láti ṣiṣẹ́ lé lórí, nítorí wípé a ò gbúdọ̀ fi iná sórí òrùlé sùn o. A ò gbúdọ̀ fi iná sórí òrùlé sùn. Mo rántí dáadáa pé mo ti sọ ọ̀rọ̀ yìí rí bọ̀. Lọ́wọ́lọ́wọ́ yìí, ẹni máa kú ó pàdé ẹni tó máa pa lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ẹni máa kú ó pàdé ẹni tó máa pa ni. And ẹ má gbàgbé, ẹ má gbàgbé wípé ó ní àwọn ohun kọ̀ọ̀kan tí a ti bára wa sọ tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Àwọn kọ̀ọ̀kan ti give message nígbà kan tí wọ́n sọ̀rọ̀ wípé bọ́lá ṣe máa gba Yorùbá Nation kò ní yí ẹnikẹ́ni o, báwọn tí wọ́n àti expect ni wọ́n máa gbà á. Èmi ò mọ, mi ò mẹ́niyàn, èmi ò ń ṣe wòlíì o, mi ò kì í ṣe wòlíì o, mi ì ṣàrìnà o. Àmọ́ bí nǹkan ṣe ń lọ yìí, ẹ̀yin ọmọ Yorùbá, kí n má sọ wípé ewu ń bẹ lóko ló ń gé fún wa ni. Ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń pariwo tíjó àti ìlú la máa fi gbà á, ayọ̀ àti kinní kan la máa fi gbà á. Ó wu gbogbo wa ká fẹ́ ayọ̀ àti ẹ̀rín gba Yorùbá Nation. Àmọ́ tí wọ́n bá wá gbé dàkejì dé ńkọ́, gẹ́gẹ́ bí ohun tá a ti ń gbọ́ tó ti ń wúrú jáde yìí, kí la fẹ́ ṣe? Ohun tèmi máa sọ fẹ́yìn tiwa ni wípé ohun tíwọ náà bá mọ̀ kó lè fi defend ara ẹ, tètè ṣe kí ni mọ bó ṣe máa pa mẹ́gbẹ̀ẹ́nu yàrá ẹ̀. Ohun tó bá mọ̀ kó lè fi defend ara ẹ. Èmi ò ṣẹ̀rùbà yín pógun ń bọ̀ o, mi ò dẹ̀ ṣẹ̀rùbà yín pógun ò wá o. Àmọ́ wọ́n ní awí fúnni kó tó dání ni, àgbà ìjàkadì ni o. Ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ ká fi síbẹ̀. Ẹ ṣé admin mi, torí mi ò really ní time. Ẹ má bínú, mo kàn ní kí n sáré wá fún wa ní information yìí ni. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ pè wọlé, mi mọ̀ nǹkan tẹ́ ẹ fẹ́ sọ sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀nà tẹ́yin náà fẹ́ gbà dá sí, ẹ lè pè wọlé. Wọ́n ti bá mi pin ní nọ́mbà síbẹ̀. And another thing tó wà very important, ẹ jẹ́ ká ẹ sọ fáwọn èèyàn wa. In fact, àwọn medias need láti máa pariwo lásìkò yìí pé káwọn èèyàn lọ máa ra oúnjẹ sílé o. Ṣe mọ̀ wípé ńgbà míì, ebi gan máa ń pààyàn ju ogun lọ. Ẹni tí ò bá róúnjẹ jẹ, tí ò rómi mu, ó ṣeé ṣe kó kú, kó má jogun gan ló máa pa. Ẹ jẹ́ ká sọ fáwọn èèyàn wa, àbẹ́ lọ́hùn ogun o, àmọ́ ẹ jẹ́ ká múra sílẹ̀. Ẹ jẹ́ ká ṣe kí ni? Ẹ jẹ́ ká múra sílẹ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. Nǹkan ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀ o, nǹkan ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀ o, ẹ̀yin ọmọ Yorùbá. Mo dẹ̀ fẹ́ fi àsìkò yìí rọ gbogbo ẹ̀yin pásítọ̀, ẹ̀yin wòlíì, ẹ̀yin oníṣẹ̀ṣe, oníkálukú, àdúrà tẹ́ bá mọ̀ gbà, ẹ jẹ́ ká máa gbà o. Ẹ jẹ́ ká máa gbà o. Ẹ jẹ́ ká máa gbà o. Àdúrà náà máa ń gbà o. Àtẹ̀yin mùsùlùmí, ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ jẹ́ kí gbogbo wa, ọ̀nà tá a bá mọ̀ pa lè fi ran struggle yìí lọ́wọ́, ọ̀nà tá a bá mọ̀ pé Ọlọ́run fún wa láti lè fi jẹ́ wípé àwa náà lè kó ipa láti ṣe titi wa náà nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, nínú gbogbo rògbòdìyàn tó wà ńlẹ̀ yìí, ẹ jẹ́ ká ṣe o. Ẹ jẹ́ ká ṣe o. Dùgbẹ̀dùgbẹ̀ tó ń bọ̀ lókè yìí, Ó ṣetán tó fẹ́ já o. Dùgbẹ̀dùgbẹ̀ tó ń bọ̀ lókè, ó ṣetán tó fẹ́ já o. Dùgbẹ̀dùgbẹ̀ tó wà lókè, ó ṣetán tó fẹ́ já o. Ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ ká lọ múra sílẹ̀ o. Ẹ jẹ́ ká lọ múra sílẹ̀ o. Nígbà tí mò ń bá sister mi kan sọ̀rọ̀ lọ́sàn-án yìí, mo wá ń ṣàlàyé fún wọn. Wọ́n ní ṣe báwọn ò bá tiẹ̀ ní káwọn lọ kó Belgium lọ wà, àwọn ò bá tiẹ̀ ní káwọn lọ kó àwọn family. Mo ní mélòó lẹ fẹ́ kó? Mélòó lẹ fẹ́ kó nínú family yín? Ṣé bí gbogbo wa la lẹ́bí sílé, ta lára sílé? Téèyàn bá ní àmọ́ fẹ́ kó family mi, family mélòó ló fẹ́ kó? Àbí ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́, ká dẹ̀ ṣe nǹkan tó yẹ ká ṣe, ká dẹ̀ máa sọ fáwọn náà pé ẹ wá, nǹkan tá à ń gbọ́ rèé o, ẹ̀yin náà ẹ máa múra sílẹ̀ o. Ẹbí mélòó ló fẹ́ kó wá sílùú òyìnbó? Ẹ sọ fún mi, ẹbí mélòó ló fẹ́ kó wá lùú òyìnbó? Ebówó náà ló máa fi kó wọn wá. Owó tó máa fi kó wọn wá yẹn, fi ráńjẹ fún wọn, kó wá fàdúrà tì. Ìwọ tó bá jẹ́ mùsùlùmí, ìwọ náà ṣe tiẹ̀. Ìwọ tó bá jẹ́ oníṣẹ̀ṣe, ìwọ náà ṣe é. Tí gbogbo wa tá a bá sọ pé a fẹ́ kó ẹbí wa wá sílùú òyìnbó, ẹjọ́ ta ló fẹ́ kú? Ta ló fẹ́ kù nílé? Ta ló máa kù nílé? Kò ní kù ẹnì kankan, kò ní kù ẹnì kankan. Ẹjọ́, mo rọ̀ wá, mo bẹ̀ wá. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn ò ń ṣe ṣeré ṣeré o. Má lọ rò pé Lady B kàn sọ̀rọ̀ ni. Ìwọ tó bá rò bẹ́ẹ̀. Àmọ́ kinní kan ló dá mi lójú. Wọ́n ní ọ̀rọ̀ àgbà ni tí ó bá ṣẹ lówùúrọ̀, bó pẹ́ títí á ṣẹ lọ́jọ́ alẹ́. Bó pẹ́ títí á ṣẹ lọ́jọ́ alẹ́. Mo sọ fún yín, mo ní bákan méjì lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ jẹ́ káwa wa máa gbàdúrà. Àdúrà kó má débẹ̀ ní kẹ́ ẹ jẹ́ ká máa gbà, kóhun táwa náà ń wá kó lè tètè tẹ̀ wá lọ́wọ́. Kódà bó bá débẹ̀, ohun tá à ń wá lè tẹ̀ wá lọ́wọ́, ó kàn lè gba àsìkò ni. So ìdí nìyẹn tá a ṣe ní láti ṣe kíni, láti tẹra mádùúrà. Ìwọ tó bá jó oníṣẹ̀ṣe, ìwọ náà tẹra mọ́ pé kó má débẹ̀ o. Bó ṣe ń rúgbó lábẹ́lẹ̀ lọ́dọ̀ wọn, kó túbọ̀ kẹ́ máa da petrol, kó máa ṣe kíni, kó máa jò. Kẹ́ máa da petrol kó máa jò. Ẹ̀yin tẹ́ ẹ bá ṣàkíyèsí, ẹ rí wípé gbogbo rally tí bàbá Jàgàbá ń lọ, tó bá ń lọ, ẹ káàbọ̀ bàbá mi, gbogbo rally tó bá ń lọ, tó bá ń sọ̀rọ̀, àwa tá a bá mọ ọ̀rọ̀, tá a bá máa ń reason ọ̀rọ̀, a rí gbogbo àwọn ọ̀rọ̀ tí bàbá yẹn sọ. Ó ní a máa gbàjọba lọ́wọ́ wọn. Ṣé rògbòkọ̀ sọ ni? Àwọn wo ni wọ́n fẹ́ gba ìjọba lọ́wọ́ wọn? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká múra ká wá máa ṣàdúrà. Ẹ jẹ́ ká múra ká wá máa ṣe àdúrà, torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, gbogbo wa pátápátá ló kàn. Gbogbo wa pátá ló kàn, àtọkùnrin o, àtobìnrin o, àtọmọdé o, àtàgbà o, àtiwọ́ tó lò wà nílùú òyìnbó, àtiwọ́ tó wà nílé, gbogbo wa pátá ló kàn. Torọ́ ní ohun tó bá dé bá ojú, ó di dandan kó dé bá mú. Ó di dandan kó dé bá mú. Ẹ jẹ́ ká máa múra sílẹ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀. Mo tún fẹ́ sọ̀rọ̀ lórí, mo receive call kan lórí àwọn ètò tí mo ṣe, lórí ètò tí mo ṣe ní lọ́sẹ̀ tó lọ. Àwọn bàbá wa kọ̀ọ̀kan pè mí fáwa tá a bá wo ètò yẹn. Mo sọ̀rọ̀ lórí kí ni àwọn ohun tí a lè gbé ṣe ní ilẹ̀ Yorùbá, kí làwọn nǹkan tá a lè ṣe fáwọn èèyàn nílé láti lè rí wípé kí wọ́n tiẹ̀ ní àwọn tó ń ṣe Yorùbá Nation ni wọ́n ṣe léyìí. Lóòótọ́, gbogbo alárí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí pé kò tẹ̀ sí nǹkan téèyàn lè ṣe for now, but ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká máa plan ẹ̀ sílẹ̀. Ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká máa plan ẹ̀ sílẹ̀. Mo sọ̀rọ̀ lórí àmì ìmọ̀ bóyá àwọn kìíní yẹn wà lọ́wọ́ mi níbí, màá fi hàn wá. Bàbá kan pè mí, wọ́n sọ̀rọ̀ lórí ètò tí mo ṣe yẹn. Wọ́n láwọn fẹ́ mú àbá kan wá tá a bá lè ṣe iṣẹ́ lé lórí. Mo dẹ̀ níwọ̀ ẹnìkan ò kí ń jáwádé, ọ̀pọ̀ èèyàn ló ń jẹ́jọ́ mọ̀. Àwa tí àwa ọmọ Yorùbá, màá wá gbé fún wa nǹkan táwa náà bá rí sí, káwa náà sọ sí. Lóòótọ́, A lè má ṣe nísìn torí bí nǹkan ṣe ń lọ, àmọ́ a lè máa plan ẹ̀. Ọdún mo ti sọ fáwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan náà, even àwọn èèyàn wa náà ní Italy bíbá yìí, mo ti sọ fáwọn bàbá mi, àwọn màmá mi kọ̀ọ̀kan náà ní ibi pé à nǹkan báyìí báyìí lẹ́nu yìí sọ ọ́ pé kí lẹ rí sí i, ó dẹ̀ wà òkè nǹkan kan bọ̀ mi ìmọ̀ bẹ́ẹ̀ èèyàn ṣe rí sí, because tá bá ní ká wò ó láti bí ọdún mélòó sẹ́yìn tá ti ń sọ pé a fẹ́ gba Yorùbá Nation, tá à ń jà pé a fẹ́ kí ìran Yorùbá dúró, ó ṣe ní láàánú wípé àti ẹ̀ gbé kí má tiẹ̀ ní àgbé ìgbésẹ̀, torí mo gbọ́ pé àwọn kan gbé ìgbésẹ̀, àwọn kan ṣe nǹkan kan. Ọdún èyí tọ́pọ̀lọpọ̀ ṣe jù ni ẹ jẹ́ ká fún wọn lóúnjẹ, ká fún wọn lélẹ́yìí, ká fún wọn nítọ̀hún, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n ló yẹ ká kọ́ wọn bí wọ́n ṣe ń pa ẹja ni, ká má máa ṣe kíni, ká má máa gbé ẹja lé wọn lọ́wọ́ mọ́, ká kọ́ wọn bí wọ́n ṣe ń pa ẹja. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kọ̀ọ̀kan náà ń ṣe iṣẹ́ lé lórí, àmọ́ èyí tó pọ̀ jù tá à ń ṣe ni pé à ń fún wọn lẹ́ja jẹ ni. Àìmọye ẹgbẹ́ tó ń pín oúnjẹ, àìmọye ẹgbẹ́ tó ń pín oríṣiríṣi, àmọ́ a ní láti ṣe nǹkan kan tí wọ́n máa tọ́ka sí wípé ah, àwọn tí wọ́n ṣe Yorùbá Nation ni wọ́n ṣe kinní yìí o, àwọn tó ń ṣe Yorùbá Nation ni wọ́n ṣe kinní yìí o, ẹ jẹ́ káwa náà support wọn. Àwọn tí wọ́n lè ṣe nǹkan báyìí fún wa, ó di dandan. Àwọn tó ń ṣe nǹkan báyìí fún wa, ó di dandan àwa náà máa tẹ̀lé wọn. Àwa kọ́ la máa máa pariwo wípé ẹ jáde fún rally mọ́. Tó bá tó àkókò, àwọn gan ló máa jáde síta pé ó yá, ẹ jẹ́ ká jọ ṣe rally yìí. Àwọn gan ló máa pe rally fúnra wọn. Kí wá lohun tí mò ń sọ fún àwa tí a ò bá wo ètò yẹn lọ́sẹ̀ tó kọjá? Mo sọ̀rọ̀ lórí àwọn nǹkan oríṣiríṣi tá a lè gbé ṣe nílé, bóyá bíi a fẹ́ kọ́ ilé ìwòsàn ni, a fẹ́ dá ilé iṣẹ́ sílẹ̀ ní lóríṣiríṣi ní orúkọ. Mo tiẹ̀ mo sọ débi wípé ká má pè ní ẹ pé Yorùbá Nation. There are some things tá lè ṣe, tá lè ní made in Yorùbá land. Kò di dandan ká fi Yorùbá Nation síbẹ̀, because gbogbo wa la mọ̀ ìlú yẹn. Tó bá ti gbọ́ ọ̀rọ̀ Yorùbá Nation báyìí, ìṣòro ló máa ń jẹ́ fún wọn, ìṣòro ló máa ń jẹ́ fún wọn. So a lè ní made in Yorùbá land, pé ilẹ̀ Yorùbá ni wọ́n ti ṣe léyìí o. Even kò jẹ́ iléeṣẹ́ búrẹ́dì, bí bàbá yẹn sọ bá ní ọṣẹ́ bíbí búrẹ́dì ló pa ọ́ ní à wọ́n lára ẹ̀ náà ní ara ẹ̀ lára ẹ̀ ṣòkòtò ọlọ́pàá ẹ̀ mọye tó ń ta búrẹ́dì ń sìn ni. Àwọn ò la fẹ́ ṣe lọ́fẹ̀ẹ́. Bí kéèyàn máa ṣe nǹkan bíi kán wá rí opportunity yẹn wípé ah, ó lẹ́sìn níbí ju bíbà yìí lọ, ó lẹ́sìn níbí ju bíbà yìí lọ. Bí kán máa ṣe búrẹ́dì, irú búrẹ́dì tó bá lọ ń tà ní wọ́n 200, àwa lè máa tà ní 150 àbọ̀ ₦100. Bí irú iléeṣẹ́ yẹn, àwọn tó máa ṣiṣẹ́ níbẹ̀, àwọn Yorùbá ni. So a lot of things la sọ lórí program yẹn. So after that program, mo receive àwọn calls kan. So máa nǹkan wá mú àbá kan wá, mo á ní mo máa ṣí ẹ̀fẹ́ yẹn ọmọ Yorùbá tẹ̀ ń gbọ́ wa. So wọ́n wá sọ̀rọ̀ lórí wípé ẹ̀kọ́ lọ́jọ́ yẹn náà, mo sọ̀rọ̀ lórí láti pé bóyá ká dá center kan sílẹ̀ ní kọ́ lọ́ máa ṣe check up fáwọn èèyàn, bírú àwọn tó jẹ́ wípé ìmí Ọlọ́run ló mọjọ́ tó ti ṣe check up gbẹ̀yìn ní Nàìjíríà, ló ti lọ ṣàyẹ̀wò gbẹ̀yìn. Ẹlòmíì kò sí nǹkan tó kàn, ẹlòmíì ẹ̀kọ́ ṣàdédé gbọ́ pókú ni, ìgbà tó jẹ́ wípé kò mọ àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣẹ́ni tí ò tí ì rówó jẹun ló máa lóun fẹ́ lọ sí hospital pé òun fẹ́ lọ ṣe check up? Àwa tá a dẹ̀ wà nílùú òyìnbó, àmọ́ bá a ṣe ń ṣe níbí báyìí. So òun ni bàbá yẹn wá ní if that should be the case, pé ká gbìyànjú solar power company. Thank you, sir. Oríṣiríṣi company la lè dá sílẹ̀, a lot of things la lè ṣe. Wọ́n dẹ̀ ní àgbájọ ọwọ́ báyìí la fi ń sọ̀yà. Kódà mo sọ́njọ́ yẹn, mo sọ débi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ ta ní, ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ta ní, tó ní kálukú wọn bá mú pé òkè o, nǹkan báyìí ni mo fẹ́ ṣe, nǹkan báyìí ni mo fẹ́ ṣe. Even kó má jẹ́ wípé wọn ò ṣe lọ́tọ̀ọ̀tọ̀ gan, tí ìfẹ́ bá wà, tó wọ́n bá jọ pa ọ̀nà pò pé òkè o, each each ẹgbẹ́, ẹ jẹ́ ká fún each each ẹgbẹ́ ní $5,000 àbí €5,000 àbí pound ní pé òkè, each each ẹgbẹ́, iye tá a fẹ́ gbà rèé, kọ́ dẹ̀ fi dá project kan sílẹ̀, kọ́ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ràn ẹ̀. It's something. Ìlú tẹ́ bá ṣe sí, àwọn ọmọ ìlú yẹn, inú wọn máa dùn, wọ́n tún ẹ̀ tún mú àwọn ọmọ Yorùbá, wọ́n á ṣiṣẹ́ níbẹ̀. Ẹ ti ṣe kí ni? Ẹ ti help ní side ibẹ̀ yẹn nìyẹn, àti help ní side ibẹ̀ yẹn nìyẹn. There are a lot of companies tá a lè dá sílẹ̀. Ẹ ṣé bàbá mi. Àìmọye àwọn nǹkan tá a lè ṣe.
Ta lè fi jẹ́ káwọn èèyàn mọ̀ wípé no, àwa ta là ń jà fún Yorùbá Nation yìí lótìtọ́ àti lódodo la mú lókùnkúndùn. So ẹ ṣe rí pé tí wọ́n bá wá rí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn tá a dẹ̀ ń ṣe fún wọn, inú wọn gan máa dùn, á dẹ̀ máa jẹ́ kó máa yé wọn wípé ṣe rí àwọn nǹkan táwa ń ṣe fún yín yìí, ìjọba ló yẹ kó máa ṣe o. Àwọn ohun tá à ń ṣe fún yín yìí, ìjọba ló yẹ kó máa ṣe o. Àwọn èrè tó yẹ kẹ́ máa jẹ rèé o. Ìdí rèé tá a ṣe sọ pé kí Yorùbá dá dúró. Ó yẹ wá sọ fún mi, nígbà tá a bá dá iléeṣẹ́ sílẹ̀, tá a wá gba èèyàn síbẹ̀, tẹ́ni yẹn mọ̀ pé àwọn tí wọ́n àwọn Yorùbá Nation ni wọ́n ní company yìí o, ni wọ́n ṣe fáwọn ọmọ Yorùbá o. Ṣé irú ẹni yẹn, ṣé kò ní tún lọ sọ fáwọn èèyàn níta pé, ah, orí nǹkan táwọn people yìí ṣe, wọ́n try o? Ẹ ṣé bàbá mi Oyèníran, wọ́n try o, nǹkan tí wọ́n ṣe rèé o. Ah, ó dàbí tá a bá gba Yorùbá Nation, ìrọ̀rùn ló máa bá dé o, nǹkan nǹkan o. Ṣé rò bóyá ní ìta ló tá a wà níbí báyìí, a ní ìlú tí orí kọ̀ọ̀kan wá wà bíbáyìí, ṣé rò bí kò sí tálákà nù wọn ni? Tálákà wà, àmọ́ ẹ lè mọ̀ nítorí wípé kí ni, ìjọba ń ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe fún wọn. Ẹ lè mọ̀, ẹ lè mọ àwọn tó lówó yàtọ̀ sáwọn tí wọn ò ní, torí pé ìjọba ó ń ṣe kí ni, ó ń ṣe nǹkan, ó ń ṣe ètò fún wọn, ó ń ṣètò fún wọn. Ìmí inú wọn gan ò fẹ́ ṣiṣẹ́, ìmí nínú wọn ò fẹ́ ṣiṣẹ́ torí wípé owó tí wọ́n ń gbà, wọ́n á rò wípé, à, tí n bá ṣiṣẹ́, èló ni mo fẹ́ máa gbà? Eléyìí tí mò ń gbà yìí náà ó tó lọ́tọ̀ o. Ẹlòmíì inú wọn ò fẹ́ ṣiṣẹ́. Ohun tí mo á ní bàbá yẹn sọ rèé, ẹ fún mi ìṣẹ́jú kan, jẹ́ n sáré lọ kó àwọn kinní yẹn wá. Ok, ẹ má bínú. So ohun tí mo wá ń sọ leléyìí, àwa tí a bá wà níbí, jẹ́ n bẹ̀rẹ̀ láti ibí báyìí. Ṣẹrẹ́lẹ̀ èmi nílé ni gbogbo nǹkan yìí ló dẹ̀ yẹ kí a ní nílé àwọn èèyàn wa. Gbogbo àwọn nǹkan yìí ló yẹ ká ní. Nígbà tí a wà Nàìjíríà, èmi ò mọ̀rọ̀ pa, mi ò ní nílé. Gbogbo ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, mo kí wa káàbọ̀. Mi ò ní nílé, àwa náà máa ń lọ sí hospital láti lọ ṣe ni. Àmọ́ nígbà tí mo débí, ṣe mọ̀, mo ní nílé láti lè fi máa ṣe kíni, láti lè máa wo àgọ́ ara mi bó ṣe rí, tí mo dẹ̀ mọ̀ pọ̀pọ̀lọpọ̀ náà wọ nínú wa a ní nílé. Eléyìí ni wọ́n fi ń yẹ ṣúgà level ẹ. Òun lẹ fi rí ọ̀pọ̀lọpọ̀ ní ilẹ̀ Yorùbá tẹ́ bá rí wípé ẹlòmíì wọn á ló ní ìtọ̀ ṣúgà, ìgbà tí kò ń ṣe àyẹ̀wò, báwo ló ṣe fẹ́ mọ àwọn oògùn tó fẹ́ máa lò sí? Ó ṣàyẹ̀wò, báwo ló ṣe fẹ́ mọ̀? Báwo ló ṣe fẹ́ mọ oògùn tó fẹ́ máa lò sí? Ẹ́ ìjọ kan lọ̀rẹ́ mi kan wá kí mi ńlé níbí, ló bá ní à, òun ò lè ṣe kóun má jẹ ṣúgà lójúmọ́. Kinní kan bá ní, mo ní ṣe ń ṣe kinní à, ó lóun ń ṣe o pé bọ̀tò òun máa ń lọ sí kinní ṣàbọ̀, ó ti tóbi jọ́ 3 tóun ò ti lọ sí ọ̀dọ̀ dókítà òun. Mo bá ní ó wá jẹ́ kí n ṣe fún ẹ. Ìgbà tí mo máa ṣe fún kíní ṣúgà ẹ̀ yìí, díẹ̀ ló kù. Ló bá ní yé, mo níṣẹ́ ti rí, mo lẹ́yìn tẹ́ tún ti wà nílùú òyìnbó rèé o. Mo ní náà nígbà tẹ́yìn tẹ́ wà nílùú òyìnbó tẹ́ wá ń ṣe báyìí ẹ́, nígbà tẹ́yìn mi ò wà diabetic o, ẹ jọ̀ọ́ o, ẹ má pé ohun tí ò ṣe tèmi fún mi o. Mi ò wà diabetic. Kò kí ń ṣe gbogbo ẹni tó bá wà diabetic ló ń lo kinní yìí. A máa ń ní nílé nítorí wípé àìmọye àwọn nǹkan tá à ń jẹ, ṣúgà ṣúgà ló pọ̀ jù nínú ẹ̀, especially níbí báyìí, and kò sí enough of oòrùn níbí láti lè jẹ́ ká máa sweat, láti lè máa jẹ́ kí sweat yẹn kó máa kúrò, kí ṣúgà yẹn máa kúrò lára wa níbí báyìí. Èmi ò wà diabetic, gbogbo ẹ̀ ni mo ní.
Mò ń bọ̀ tí saturator yẹn mi ti ọmọ ìyẹn ò sí níbí. Èyí tó fi ń wo kíní Britain yẹn mi níyẹn ń bí. Ṣe understand? Mi wà diabetic, but kíní yìí ó wúlò fún wa. Kíní yìí ó wúlò, ó wúlò fún wa. Àwa tá a bá ní nílé, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ try ká lọ rà á. Òun rèé. Ṣe ti rí? Òun rèé. Kíní pin ta fi máa ń gún ọwọ́ tẹ́jẹ̀ fi máa ń yọ leléyìí. Òun rèé. Kíní pin ta fi máa ń gún ọwọ́ tẹ́jẹ̀ fi máa ń yọ. Àwa mú eléyìí, àwa mú eléyìí, àwa tì bọnú eléyìí, àá tì bọnú eléyìí, àá tì bọ̀ báyìí. Tó tẹ bá ti fi kíní pin yẹn sí inú eléyìí, la máa fi pin yẹn sí. Èèyàn á wá gún ẹ̀jẹ̀ yẹn, èèyàn á wá fi eléyìí sí, ló fi máa gbé result wá. Ṣé ti rí? Ṣé ti rí? Gbogbo àwọn nǹkan yìí ló yẹ kí ọ̀pọ̀lọpọ̀ wa ká máa ṣe nílé, bọ̀ tí a kì í ṣe nítorí àìmọ̀kànmọ̀kàn. A rí wípé níbí báyìí, a rí wípé wọ́n máa ń pẹ́ kí wọ́n tó kú. Kò ń ṣe pé bóyá nítorí wípé kí wọ́n ló ká lówó, ẹ gbàgbé ọ̀rọ̀ owó. Ìtọ́jú ara gan ó ṣe pàtàkì. Kò ń ṣe owó nìkan ló mú wọn tí wọ́n fi ń live long. No, but àwọn nǹkan kan wà tó jẹ́ wípé wọ́n ń ṣe tó ń jẹ́ kí ẹ̀mí wọn máa gùn. Bírú nísìnyí, ẹni tí ò bá ṣe kinní yìí, tó dẹ̀ jẹ́ wípé ó ti ní ìtọ̀ ṣúgà, tírú ẹni bẹ́ẹ̀ bá ní egbò, ṣe mọ̀ pé irú egbò yẹn ni wọ́n máa ń pè ní egbò àìdá àjínà. Ẹni tó bá ní ìtọ̀ ṣúgà, tó bá jàjà lọ fẹsẹ̀ kọ àbí nǹkan kan ṣe àbí nǹkan kan gé lọ́wọ́, egbò yẹn ò ní jiná, tóun ò dẹ̀ mọ̀. Ṣe mọ̀ pọ̀pọ̀lọpọ̀ kinní yẹn ló wà ní Nàìjíríà ìgbà tí ò mọ̀. So ibi tí mo wá ń lọ leléyìí, bàbá yẹn wá pè mí, wọ́n ní irú kinní yìí, wọ́n ní a need láti béèrè owó lọ́wọ́ àwọn èèyàn, a need owó láti béèrè lọ́wọ́ àwọn èèyàn. Gbogbo àwa tá a bá wà nílùú òyìnbó, ìwọ tó o bá lè ra eléyìí, ìwọ tó o bá lè ra eléyìí tí wọ́n fi ń ṣe ìfúnpá, tí wọ́n fi ń ṣe ìfúnpá, eléyìí yàtọ̀ sí táwọn dókítọ̀ máa ń lò. Ẹ rí pé ìtọ́ máa ń gbé sí etí yẹn, òun làwọn ń lò. Eléyìí kò sẹ́ni tí ò lè lò. Mò ń ṣe eléyìí fúnra mi, kò sẹ́ni tí ò lè lò ó. So irú eléyìí la máa rà, la máa send. Bóyá àwọn tá bá wà ní Italy ní o, àwọn tó wà ní America, àwọn tó wà ní Canada, àwọn tó wà á ní spot ibi tó ní kálukú máa send ẹ̀ sí níbẹ̀. Mo fẹ́ kẹ́ máa tẹ̀lé mi ká lọ o, gẹ́gẹ́ bí àmọ̀ràn tí bàbá yẹn mú wá. Ìyá mi Olúbùnmi, ẹ káàbọ̀ mà. Gẹ́gẹ́ bí àmọ̀ràn tí bàbá yẹn mú wá, mo tún ní mi ní eléyìí common, eléyìí lásán ẹlòmíì ò ní nílé. Ṣe ti rí? Eléyìí ló fi ń yẹ temperature wò, bóyá rẹ̀ ń gbóná ni o, ara ẹ̀ ń tutù ní nǹkan kan o. Eléyìí ni wọ́n fi ń yẹ̀ wò. So bàbá yẹn wá ní ẹni tó bá lè ra any of those things. Ìkan náà wà tí wọ́n fi ń wo, mi mọ ibi tí mo fi yẹn sí, but màá try, bóyá next program mi màá try láti wà. Mi mọ ibi tí mo drop yẹn sí. Ìyẹn ni wọ́n fi ń wo béèyàn ṣe máa ń. Even black America live longer than Nigeria. Exactly, bàbá mi, because àwọn nǹkan tó yẹ ká máa ṣe àṣe kò kí ń ṣe gbogbo nǹkan lówó. So bí mo ṣe ń sọ lọ, àbá tí bàbá yẹn wá mú wá, wọ́n wá ní tá a bá lè get gbogbo àwọn nǹkan yìí, tá a bá lè try kó ní kálukú wa, ìwọ tó bá lè ra márùn, ìwọ tó bá lè ra mẹ́rin, ìwọ tó bá lè ra ẹyọ kan, anyone, ìwọ tó bá lè jẹ́ wípé gbogbo ohun tó fi ń ṣàwọn nǹkan bẹ́ẹ̀ ló fẹ́ rà, báwa rà á, á fún ẹ ní spot ibi tó máa send ẹ lọ, pé ibi báyìí ló máa send ẹ sí o.
Ibi báyìí, ẹ̀yin tẹ́ wà ní Italy, ibi báyìí lẹ máa post ẹ̀ sí o, tẹ́ bá fẹ́ post ẹ̀ o. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, ibi báyìí lẹ máa post ẹ̀ lọ o. So each each country máa ní ẹni tó máa máa gbà á sọ́wọ́. Á dẹ̀ sọ fún wọn pé a ò ta o. The only thing tí a need láti ṣe, a wá lọ wá ibi tó tẹ́jú nílé. Kò lè fi bẹ́ẹ̀ ná wa lówó púpọ̀. Á kọ̀ dàbí ìgbà téèyàn bóyá èèyàn ṣe bóyá bíi hall, a kò lè ṣe bẹ̀yẹn bóyá bíi hall. So ibẹ̀ ni wọ́n máa kó kinní yẹn lọ. Èèyàn á wá sọ wípé okay o, ẹ̀yin tẹ́ wà ní ìlú báyìí o, níjọ́ báyìí o, wọ́n fẹ́ pín àwọn nǹkan báyìí fún ẹ̀yin èèyàn o. So tí wọ́n bá wá débẹ̀, a máa wá educate wọn, a educate wọn, a sọ fún wọn, a jẹ́ kí wọ́n mọ̀ wípé ṣe rí gbogbo àwọn minor minor things yìí la need láti máa ṣe. Kò kí ń ṣe gbogbo nǹkan lówó. Láti máa ṣe àyẹ̀wò ara, ó ṣe pàtàkì, ó ṣe kókó, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ṣé ìwọ tó ṣàyẹ̀wò ara wà kọ́ máa jẹ oríṣiríṣi tó rí, ìwọ tó jẹ́ pé ó ní àwọn nǹkan tó yẹ kó máa jẹ, bọ́ngbà tó mọ bára ẹ ṣe rí, anything tó bá wù ẹ́ ló kàn lè jẹ. At the end of the day, wà kọ́ gbọ́ wípé, ah, ẹni yìí ó dẹ̀ fò ṣánlẹ̀, ó dẹ̀ kú. Ẹni yìí dẹ̀ fò ṣánlẹ̀, ó dẹ̀ kú. Wàá máa gbọ́ àkòdẹ̀ síìkì o, mo dẹ̀ ṣì rí lánàá o. Nítorí wípé kí ni? Mi ò dẹ̀ lè blame àwọn èèyàn. Ṣẹ́ni tí ò tí ì róúnjẹ jẹ ló máa lóun fẹ́ lọ ra àwọn nǹkan báyìí, ló máa lóun fẹ́ lọ ṣàyẹ̀wò? Àwọn ọ̀nà táwa fi lè tún ràn wọ́n lọ́wọ́ nìyẹn. Àwọn ọ̀nà tá tún lè fi ran àwọn èèyàn lọ́wọ́ nìyẹn. Bàbá yẹn tún sọ débi wípé ó ní irú ìtọ̀ ṣúgà yẹn, pẹ́ni tó bá ní ìtọ̀ ṣúgà, ó ló ní àwọn àgbo ìbílẹ̀ tí wọ́n máa ń lò, tá máa sọ fún wọn pé tó bá lọ já ewé báyìí, tó já ewé báyìí, tó bá lò, ó máa ṣiṣẹ́ fún ẹ. Ó ní in that process, a tún ní opportunity láti educate wọn níbi tí wọ́n bá ti fẹ́ wá gba àwọn nǹkan tá a fẹ́ fún wọn yìí, láti educate wọn. Ìdí tá a ṣe sọ wípé kí Yorùbá dá dúró, ìdí tá a ṣe sọ wípé a fẹ́ kíran Yorùbá ó bọ́. So ṣe ni wípé wọ́n ti kó oríṣiríṣi pọ̀ nínú ẹ̀. Ìgbà tí bàbá yẹn dẹ̀ sọ̀rọ̀ yẹn, mo ní wow, idea tó dá lélẹ́yìí, tá a bá lè mú lò, tá a bá lè ṣiṣẹ́ lé lórí, and I believe we can do it. Mo mọ̀ pé nǹkan tá a lè ṣe ni. Ẹ jẹ́ ká plan, ká wo bá a ṣe lè ṣe. It's something inú àwọn èèyàn máa dùn, inú ọ̀pọ̀lọpọ̀ máa dùn. Ẹlòmíì tó jẹ́ wípé kò tiẹ̀ sí nǹkan tó kàn nípa kinní, ó ní máa nǹkan tí mo máa ń bá sọ̀rọ̀ Nàìjíríà, ah, á ní ẹ wo, Ọlọ́run ló ń ṣọ́ àwa o, ẹ gbàgbé gbogbo yẹn, gbà yẹn lẹ máa lọ sí hospital, tẹ máa lọ máa ronú, tó máa ní kinní kan ṣe yín, kinní kan ò ṣe yín. Mo kàn rẹ́rìn-ín, mo ní you see black mentality àbí kinní Nigerians mentality. Ẹ kò dìgbà tí nǹkan bá tó ṣe é kó tó sọ pé ó fẹ́ ṣe àyẹ̀wò ara ẹ̀, ó fẹ́ ṣe check up fún rẹ̀. Kò dìgbà tí nǹkan bá tó ṣe é. Bàbá yẹn sọ débi pé ó ní ẹlòmíì ó ní ojú oòrùn, ó ní ìgbèníjà ojú, tó ní níbẹ̀ àwọn oògùn tó lè lò, àwọn oògùn tí irú ẹni bẹ́ẹ̀ lè lò, tá a lè sọ fún wọn pé okay o, ẹ bá ti ń lo nǹkan báyìí o, ṣe rí ojú tó ń dùn yín yẹn, ó máa clear. There are a lot of things. Àwọn kan wà náà tí wọ́n máa ń pè ní ṣé aràn ọmọléegun ni àbí kí ló máa ń pè, bóyá àwọ̀ká ni, mi tiẹ̀ mọ̀, egungun egungun. Ó ní àwọn oògùn ìbílẹ̀ tí wọ́n lè máa lò sí. Ó láwọn oògùn ìbílẹ̀ tí wọ́n lè máa lò sí. Gbogbo àwọn nǹkan yìí la ní láti ṣiṣẹ́ lé lórí láti educate àwọn èèyàn wa. Bàbá yẹn sọ débi wípé wọ́n ní ewúro, wọ́n ní tí n bá rí nǹkan tí wọ́n ń fi ewúro ṣe ní Amẹ́ríkà lọ́dọ̀ àwọn níbi táwọn wà yìí, ó láwa tá a tiẹ̀ wá ní ewúro ọ̀hún gan, àmọ́ wúlò ẹ̀. Báwa tá a ní, àwa tá a ní, àmọ́ wúlò ẹ̀. Bíbélì ní àwọn ènìyàn mi ṣègbé nígbà tí wọn ò ní ìmọ̀. Wípé o jẹ́ Kìrìsìtẹ́nì, o jẹ́ Mùsùlùmí, yẹn ò ní kó má lo àwọn nǹkan yìí. Ebọ́ Ọlọ́run ló dá wọn, àbí wo ló dá ni? Ọlọ́run dá fún ìwúlò àwọn ọmọ aráyé ni.
Eléyìí ò kì í sọ̀rọ̀ pé àwọn oníṣẹ̀ṣe ló ń lo eléyìí. Ọlọ́run dá ewé àtegbò yẹn, ó dá fún ìwúlò wa ni. Nǹkan tá a lè lò ní tó dẹ̀ máa jẹ́ fún wa. Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ lé lórí. A need láti kọ́ àwọn èèyàn wa ní ẹ̀kọ́. Ìṣọwọ́ tí ẹ̀mí fi ń sọnù lórílẹ̀‐èdè yẹn ò kì í ṣe nǹkan tó dáa. Kò kì í ṣe gbogbo nǹkan lówó. Kò dìgbà tó bá tó fi gbogbo ilé kọ́ ilé kó tó lálàáfíà. No, no, a lot of things wà tá a lè ṣe láti lálàáfíà, àmọ́ tí ìyá àdẹ̀ ṣe tó dẹ̀ ń kó bá wa, tá a ṣe tó ń kó bá wa. Mo rọ̀ wá, mo bẹ̀ wá, tó bá ti tó àkókò, a sì ń ṣe àwọn kọ̀ọ̀kan jọ, a dẹ̀ sì ń sọ fáwọn kọ̀ọ̀kan. Tó bá ti tó àkókò, à á jáde láti wá sọ. Ìwọ tọ́lọ́run bá fún ẹ lórí ọ̀fẹ́ tíwọ náà fẹ́ dá sí, jẹ́ ká mọ̀. Àwọn tó máa fi ránṣẹ́ sí lórílẹ̀‐èdè ibi tíwọ náà wà, á jẹ́ kó mọ̀, á jẹ́ kó mọ̀. Ṣẹ́ni tí wọ́n bá sọ wípé òkè o, irú tó bá jẹ́ wípé bóyá bí once in 2 weeks, kátẹ̀wá sọ pé bóyá ẹ̀ẹ̀mejì lóṣù la máa sọ wípé òkè o, center yẹn kí wọ́n máa lọ síbẹ̀ o. Àwọn tí wọn ò bá ní, because kò lè kárí, tá a bá kọ́kọ́ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn, kò lè kárí. Irú àwọn tí wọn ò bá ní, a lè ní òkè bóyá twice in a month kí wọ́n máa wá síbẹ̀. Àáfin nọ́ọ̀sì síbẹ̀ tó máa máa ṣe àwọn check up yẹn fún wọn, tí wọ́n á jẹ́ kí wọ́n mọ bí wọ́n ṣe wà, tí wọ́n á jẹ́ kó mọ bí wọ́n ṣe wà. Ó wà very important. Ó ṣe pàtàkì ká mọ bí àgọ́ ara wa ṣe rí. Ó ṣe pàtàkì ká mọ bá àgọ́ ara wa ṣe rí. Brọ́dà mi kan tá a jọ máa sọ̀rọ̀, US làwọn náà wà. Wọ́n láwọn bá tiẹ̀ lọ sí check up o. Ó ti ṣe díẹ̀ náà, dàbí no last month lèmi àti wọ́n sọ̀rọ̀. Ah, ó ní Lady B, ah, lọ́wọ́ yìí, irọ́ o. Mo ní kí ló ṣẹlẹ̀? Wọ́n láwọn ní káwọn lọ sí check up ní o, báwọn ṣe máa ń lọ date tí lọ́ọ̀yà àwọn àyè tí dókítà àwọn fáwọn, àwọn bá dẹ̀ lọ sí check up. Ah, ó ní lọ́ bá sọ fáwọn pé wá, o need láti stop sugar, àwọn nǹkan tó need láti máa jẹ rè o. If care is not taken, sugar ẹ ti high o. Ah, ó lọ́mọ èmi ní gbogbo hamburger, gbogbo kinní tí mò ń jẹ yẹn, mo kọ́kọ́ ṣe kinní, mo kọ́kọ́ fà sẹ́yìn lórí gbogbo yẹn náà. So irú ẹni tí ò bá lọ, tí ò bá mọ bẹ́ẹ̀, ó máa máa continue títí tó fi máa dẹni tó nítọ̀ ṣúgà. Ah, ó léwé ni mò ń jẹ báyìí o, vegetable gidi ni mò ń jẹ gidi báyìí o. So wọ́n ní prevention is better than cure. Ó better ká prevent ara wa than ká wá máa cure ẹ̀ lọ lẹ́yìn tó bá ti ṣẹlẹ̀. Ìyẹn ni ò dáa, ìyẹn ni ò dáa. So tásìkò bá ti tó, tó bá ti tákòókò, à á jáde síta tá a bá ti sọ̀rọ̀, because àwọn nǹkan tó wà lẹ̀ ní Nàìjíríà ń sìn, everybody náà ló ń wojú bí nǹkan ṣe ń lọ lóríṣiríṣi. Ṣe understand? So tó bá ti tákòókò, à á jáde, à á wo àwọn ibi tí a ti ní àwọn èèyàn tó mo dẹ̀ mọ̀ wípé a ní àwọn èèyàn rẹpẹtẹ sí a lot of àwọn orílẹ̀-èdè, láti pè, láti bá wọn sọ̀rọ̀ pé a nílò nǹkan báyìí, ta lẹni tó lè gbà, tó lè dúró fún wa níbẹ̀ yẹn, tó lè bá wa gbàjọ níbẹ̀, ká tó wá la fẹ́ ránṣẹ́ sílé, because a lè ní káwọn èèyàn lọ máa send ẹ̀ sílé direct, kò possible. Mo dẹ̀ sọ fún bàbá yẹn pé wow, mo ní nice idea nìyẹn. Wọ́n tún wá sọ another thing, ẹnìkan náà pè, torí ẹ̀ mo ṣe sọ mo láwọn ọmọ Yorùbá, Ọlọ́run fún wa ní kinní yìí. Tó bá ń sọ̀rọ̀ nípa ẹni tó ní ọgbọ́n, Ọlọ́run fi jíǹkí wa, Ọlọ́run fi jíǹkí wa. Ẹnìkan náà pè, àwọn náà sọ̀rọ̀ ọ̀dọ́ tí wọ́n yẹn, mo fẹ́ big project ní, but mo ní well, kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe. Àwọn groups, àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́, in fact àwọn YSDM gan ni mo believe. Even àwọn YSDM, mo believe kò yẹ kí wọ́n ti gbé irú àwọn nǹkan báyìí, kí wọ́n ti gbé jáde nílẹ̀ Oòduà, kí wọ́n ti gbé ṣe than rally, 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 rally. A ti ṣe rally, a lot of people ti mọ̀ wá. Kí ni next thing tá a fẹ́ ṣe? YSDM, ó yẹ kí wọ́n ti gbé nǹkan báyìí, kí wọ́n ti gbé ṣe pé òkè o, nǹkan tá a fẹ́ ṣe rèé.
Kan sọ̀rọ̀, ó pè ìyá yẹn ni à ó ní idea tóun tún ní lórí ọ̀rọ̀ yẹn. Ó ní biscuit. Woman yẹn sọ̀rọ̀ lórí iléeṣẹ́ biscuit. Ó ní tá a bá dá iléeṣẹ́ biscuit sílẹ̀ lásán, ó ní ṣáà mọ iye tá a máa generate, ṣáà mọ iye àwọn tá a máa employ gẹ́gẹ́ bí òṣìṣẹ́ síbẹ̀. Ṣe mọ̀ pé lára àǹfààní kan náà nìyẹn? Mo wá bú sẹ́rìn, mo ní à, mo ní iléeṣẹ́ bisikíìtì lẹ́pẹ́ lẹ́ẹ̀filẹ̀ lálẹ́ gàràgà, ẹ fi dà lálẹ́ gàràgà rí. Mo ní yẹn máa cost wa lówó o. Ó ní ká ní gbogbo àwọn nǹkan yìí láti plan láti lẹ̀ ni. Ó ní kò yẹ kó stress wa. Ìyá yẹn tún wá sọ kinní kan. Ó ní ṣé mo tún wá mọ̀ wípé àwọn tó wà ní Nàìjíríà, wọn ò ṣe trust? Ó ní wọn ò ṣe trust, pé ta la fẹ́ trust, ta fẹ́ gbé ilé iṣẹ́ ń bẹ̀ yẹn lé lọ́wọ́? Mo wá sọ fún, mo wá dá wọn lóhùn, mo ní ìyá mi, mo ní lóòótọ́, èèyàn burúkú ti bèèyàn rere jẹ́, èèyàn burúkú ti bèèyàn rere jẹ́. Ibi tí ò ti séèyàn dáadáa náà ni kò sí àwọn èèyàn, làwọn èèyàn dáadáa náà ṣì wà. Gbogbo ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ darapọ̀ mọ́ wa, ẹ bá wa share ètò yìí. And ó ní àwọn information kan tá a ti give síwájú, bóyá kẹ́ try kẹ́ lè wò ó, bóyá kẹ́ wò later ṣá, ẹ lè máa bá wa bọ̀ bá ṣe ń bọ̀ yìí, bọ̀ kẹ́ wò later, torí information yẹn ó ṣe pàtàkì fún gbogbo wa láti ṣiṣẹ́ lé lórí. So bí mo ṣe ń sọ lọ, mọ́ níṣẹ́ rí àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó dáa, ó ti ba èyí tí ò dáa jẹ́ o. Àwọn èyí tí ò dẹ̀ dáa, ó ti ba èyí tó dáa jẹ́. Mo ní so tí ẹni tó bá máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, lára àwọn tí wọ́n jẹ́ agbátẹrù, wọ́n máa mọ bí wọ́n ṣe máa máa rán àwọn èèyàn sílé, láti rán wọn sílé, àbí láti wo ẹni tó jẹ́ wípé no, àwọn kan wà téèyàn máa ní, "À, mo fògùn eléyìí gbárí." Ìyá yẹn ní, "Màmá, kò ń ṣe bí owó." Mo ní ṣé bẹ́ẹ̀ náà lówó ti wá bá àwọn èèyàn jẹ́ tó lè tó yẹn ni? Ṣé lóòótọ́ lèèyàn ò lè réèyàn dáadáa ní Nàìjíríà yẹn mọ́ ṣá? But èmi ò believe o, because mo nígbàgbọ́ wípé àwọn tó jẹ́ olóòótọ́ èèyàn kọ̀ọ̀kan wọ́n ṣì wà, àwọn olóòótọ́ kọ̀ọ̀kan ṣì wà. But ẹni tó bá máa ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn náà, àwọn náà máa gbìyànjú láti, wọ́n á gbìyànjú láti organize ara wọn, and kò ní jẹ́ wípé bóyá owó yẹn máa dé direct sí wọn ni. Ókè, ẹ̀ ń sọ̀rọ̀ nípa iléeṣẹ́ biscuit, ebi machine ló máa fi ṣe. Ẹ fẹ́ ra machine, ẹ fẹ́ ṣe gbá ni, is a thing tá a máa rà fúnra wa, àá mọ bó ṣe máa débẹ̀, àá mọ bó ṣe máa débẹ̀. Àwọn tẹ bá dẹ̀ fi sí in charge, ó ní nǹkan kan táwọn náà máa máa ṣe. Wọ́n tún sọ̀rọ̀ lórí iléèwé. Mo ní yes, ìyẹn tẹ̀ wá òkè, irú school yẹn sìn, ìyẹn wà òkè pé because irú yẹn nísìn, èèyàn á rí àwọn tó jẹ́ wípé wọ́n nílò iṣẹ́ tí wọ́n kàwé. Àìmọye àwọn tó kàwé tó jẹ́ wípé wọn ò ríbi lọ. Ibẹ̀ yẹn náà á ti pèsè iṣẹ́ ni, a tún wá ran àwọn ọmọ lọ́wọ́ níbẹ̀ yẹn ní nǹkan tó yẹ káwọn ìjọba ṣe fún wọn. Ó ní yẹn gan ló tiẹ̀ better. Mo ní wọ́, mo ní ṣe rí gbogbo yẹn, big project ni. Mo wá ṣàlàyé fún wọn, mo ní ọ̀rọ̀ tí mo sọ tán sí nípa ti ọ̀rọ̀ bàbá yìí, mo ní good and fine, a sì lè ṣiṣẹ́ lé lórí gbogbo àwọn eléyìí tí mo fi hàn wá yẹn, a lè ṣiṣẹ́ lélẹ̀ lórí dáadáa. Tí mo dẹ̀ jẹ́rìí ọmọ Yorùbá, before you know it, á ti kúnlẹ̀. Bàbá rí gbogbo àwọn kinní yìí sìn ní ọ̀dọ̀ wa níbí, àwọn tó wà ní Spain, àwọn tó wà ní London, àwọn tó wà ní Canada, àwọn tó wà ní Russia, àwọn everywhere. Ká tiẹ̀ wá sọ wípé òkè o, kó àti ẹ̀ wá rí rárá, a rí 1,000, pé ó kéré, 1,000, bíi 10,000 plus àbá, á sì serve a lot of people, á sì serve a lot of people.
You are from Oyo State. I serve a lot of Ọ̀yọ́ ni mí, iṣẹ́ òsì. Ìbàdàn precisely. So I should serve a lot of people. So irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn tá a bá ṣe àwọn ilé ìṣí easy láti sọ pé okay o, jẹ́ ká sáré ṣe lè àdé fúnra wa ní date ó pé okay o, bóyá oṣù kan la fẹ́ sáré fi kó jọ, bóyá oṣù kan la fẹ́ sáré fi kó jọ. Oníkálukú á ti mọ bó ṣe máa fi tiẹ̀ ránṣẹ́ sí ìlú tó wà. Oníkálukú á ti mọ bóyá máa fi tiẹ̀ ránṣẹ́ sí ìlú tó wà. From there la máa mọ bó ṣe máa délé. Ẹ tí wàá sọ̀rọ̀ kan ní gbogbo tí mo sọ yìí náà, ó ní ṣé mo mọ̀ nǹkan táwọn ọmọ Nàìjíríà bá ṣe. Mo lẹ́ni tó bá wá ṣerú ẹ̀ á jẹ́ wípé irú ẹni bẹ́ẹ̀. Mo ní téèyàn gan ò bá ṣẹ́ ìpè fún, mo lè pè máa ja onítàn. Ẹni tó bá ṣe irú ẹ̀, even kéèyàn má ṣẹ́ ìpè fún irú ẹni bẹ́ẹ̀, èpè máa jà á. Pé tá a bá wá kó àwọn kìíní ìdílé tán o, kí wọ́n wá kó, kí wọ́n wá láwọn fẹ́ lọ máa jí ta. Àbà, even kéèyàn má ṣépè fún ká má rí wọn gan, èpè á ja onítọ̀hún, èpè á jà wọ́n. Kò dìgbà tá a bá tó ṣépè fún wọn, because àwọn tí wọ́n lè tiraka láti mú owó ọwọ́ wọn láti lè fi ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin kan tún wá rí opportunity tó yẹ kí inú yín tún máa dùn, ẹ̀ tún wá kó àwọn kan nínú ẹ̀, ẹ̀ tún wá lọ tà á. No, no, no. Mo sọ fún ìyá yẹn, mo níyà, mo lẹ́yìn ògbúdọ̀ ròyìn ọ̀, tó bá ròyìn kò ní lè ṣe nǹkan kan, kò ní lè ṣe nǹkan kan. But ẹni tó bá ṣerú ẹ̀ tí wọn ò bá ṣépè fún, èpè máa jà, toró ti hùwà èpè. Yes, ó ti hùwà èpè, ó ti hùwà èpè, èpè dẹ̀ gbúdọ̀ já, èpè gbúdọ̀ já. So ṣe ráwọn nǹkan kan wà tó jẹ́ wípé tá a bá ń ro negative, ẹ jẹ́ ká tún máa ro positive ẹ̀ náà. A mọ̀ pé kò easy, yes, that's true, but a kò lè ṣàdúró gbogbo tá à ń rò látijọ́ ẹ̀ náà nìyẹn tá a fi rí kankan ṣe. Ẹ̀yin ẹ̀ṣẹ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn kẹ́ wá rò bóyá òkìkí ò ní kọ́, àwọn èèyàn ò ní rí, àwọn èèyàn ò ní pé. Ẹ tún ti fi, a tún ti fìyẹn create more awareness nìyẹn. Àwọn èèyàn fúnrara wọn gan ni wọ́n máa máa ṣe fídíò fúnrara wọn pé, "Ẹ ṣé o, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ara àwọn nǹkan tó yẹ kí ìjọba ṣe fún wa, tó yẹ kí wọ́n fún wa, tó yẹ kí wọ́n máa ṣe fún wa, òun rèé o." It's something we need to do something. I need láti ṣe nǹkan kan tó máa mú inú àwọn èèyàn dùn, torí àwọn èèyàn á fi wú pé àwọn tí wọ́n ṣe Yorùbá Nation yìí, wọ́n mọ nǹkan tí wọ́n ṣe. Yes, wọ́n mọ nǹkan tí wọ́n ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ló dá ẹgbẹ́ sílẹ̀, ló ń kó owó ẹgbẹ́ jẹ ìgbà tí ò sẹ́ni project nílẹ̀. Yes, ìgbà tí ò sẹ́ni project ní, ṣé project máa wà, àwọn kan máa láwọn fẹ́ máa kówó ẹgbẹ́ jẹ? Kò possible now, kò possible. But tí project bá wà, wọ́n á rí nǹkan tó máa máa náwó lé lórí. Ta ni bàbá tó comment yẹn náà? Mo ń bọ̀, ẹ jẹ́ n wò lórí bíbà yìí, mi ní dá yín lóhùn o, torí tẹnu mi lẹ fẹ́ gbọ́. Tó bá wà, á ti rírun nǹkan bẹ́ẹ̀ yẹn tá ti máa ṣẹlẹ̀. Tó bá wà, á ti rírun nǹkan bẹ́ẹ̀ yẹn tó máa máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ bá wa share ètò yìí, omi ò rí o. Ta ló lè bá mi share sí WhatsApp mi? Tó bá wà, á ti máa rírun nǹkan bẹ́ẹ̀ yẹn tó máa máa ṣẹlẹ̀. Admin mi, ẹ jọ̀ọ́, tẹ́ bá wà ńbẹ̀, ẹ bá share wá sí WhatsApp mi bíbá. Kò sí plan náà ni, torí tó bá wà, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ni wọ́n á ti gbé ìgbésẹ̀ láti máa ṣe. And ẹ má jẹ́ ká gbàgbé o, wọ́n ní àgbà ẹ má jẹ́ ká gbàgbé wípé ah, so ọkọ wa wà pẹ̀lú mi ń bí. Ẹ ṣé sà o, I celebrate you, sir. God bless you. Ẹ ṣé bàbá mi. Mò ń bọ̀, ẹ fún mi ìṣẹ́jú kan. Ah, kí ló dé kò open? Abẹ́ wa gbà mí báyìí torí Ọlọ́run.
Wow. Kò ó kùnà, mi ò rí ṣe nǹkan tí mo fẹ́ ṣe. Hey, àwọn èèyàn tiẹ̀ nífẹ̀ẹ́ mi báyìí, àwọn èèyàn ń dàbò mi lórí WhatsApp ní o. God bless you. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, gbogbo ẹ̀yin bàbá mi, ẹ ṣé, mo dúpẹ́. Mi ní wá yín tì. Àwọn Facebook ti wá gbàjọba báyìí o. Kò gbé mi lọ o, kò gbé mi lọ link yẹn o, kò gbé mi lọ o. So bí mo ṣe ń bọ̀rọ̀ mi bọ̀, ẹ̀yìn nọ́mbà ti wà ń bẹ̀ yà wá tá a bá fẹ́ pè wọlé láti dá sí i. Kí ló dé, ẹ fẹ́ sọ mí di rédíò asọ̀rọ̀mágbèsì ni? Tàbá tá a bá fẹ́ dá sí i kí n tó máa lọ, ẹ bá wa dá sí i. Kí ni nǹkan tẹ́ rí? Ìmọ̀ràn wo lẹ́yìn náà tún rí? Bàbá kan sọ wọ́n ní yẹn, ṣé bàbá ní plan kinní kan kinní kan? At least ara plan kan làwọn kan ti ń gbé wá yìí. Ẹ jẹ́ ká wá ṣe kí ni, ẹ jẹ́ ká mú un lò. Bàbá lè ní plan, kó jẹ́ wípé plan ní tiwọn ò lọ sí gbogbo ibi táwa ń sọ yìí. Wọ́n ṣe báwọn ọmọ Yorùbá kan ni wọ́n rí wípé àtàbá ṣe kinní yìí, ó máa rọ̀, ó máa help wa o, ó máa ràn wá lọ́rọ̀ o. Ẹ ṣeun bàbá mi láti Germany, mo kí yín sà, pé tá a bá ṣe kinní yìí, ó máa ràn wá lọ́wọ́ o. Hello sà. Network. Hello.
Yeah, mo ní ẹ kálẹ́ mà.
Bàbá mi, ẹ ra sà o.
Ẹ kújọ́ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú. Ẹ bá wa dá sí, à ń gbọ́ yín sà.
Hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín bàbá
Yeah, okay. Ṣe rí gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ pátápátá, gbogbo ẹ̀ ló fine. Ó wà alright, ó wà okay. Ṣùgbọ́n ṣé a ní capital láti sustain ní any project a bá fẹ́ ṣe? Because number one thing tó jẹ́ problem àwa Yorùbá, òun ni tó bá ti dọ̀rọ̀ olówó dé.
Exactly, torí ẹ̀ mo ṣe ní ká kọ́kọ́ bẹ̀rẹ̀ níbi pé ká má béèrè owó.
Yeah, ibi tí a ní problem sí gangan nìyẹn láti sustain project yẹn, because project a máa ṣe kì í ṣe project a máa ṣe láàrin oṣù 2 àbí ọ̀sẹ̀ kan tó máa dé pé àìní lè continue tí kò ní sí
Àní ṣe mọ́. Exactly, because tá a bá fẹ́ ṣe orú nǹkan bẹ́ẹ̀ yẹn, à á ṣe ní gbogbo states, but ibì kan láti máa bẹ̀rẹ̀.
Yeah, so and kíní dẹ́kẹ̀rẹ́, owó ló máa ná wa, kò ní ná wa lókùúta. Kì í ṣe yẹ̀pẹ̀, owó ni. So ṣé a ti ní capital láti carry any project out? That is the first question.
Bàbá mi, ẹ jẹ́ kí n wá dá yín lóhùn bẹ́ẹ̀ yẹn kẹ́ tó tún tẹ̀síwájú.
All right then.
Now, ẹ̀wọ̀n kan mo ní lára àwọn ọmọ Yorùbá náà ni wọ́n mú àwọn idea yìí wá. Now, tá a bá ní ká wò ó, tó bá jẹ́ wípé irú any plan báyìí wà nílẹ̀ tí a ti ń gbé ṣe táwọn èèyàn wá ń rí wípé ah, nǹkan tí wọ́n ń fi owó Yorùbá Nation ṣe rèé, ṣé mọ̀ pé inú wọn máa máa dùn láti tún máa fi owó síbi tí wọ́n ní kó máa fi owó sí? Àmọ́ nígbà tó jẹ́ exactly.
Tẹ bá ṣe nǹkan tí result bá wà, òun ló máa ń mórí wú.
Orí ẹ̀hẹ́, wọ́n ní inú dídùn, inú dídùn òun ló máa ń mú orí yíyá wá. Òun ní answer àti bẹ̀yẹn. Ẹ tẹ̀síwájú sà.
Yeah, okay. So there was a time mo mú idea kan wá, mo sọ idea yẹn ní bóyá bíi like how many program, in some program ṣá. Mo ní pé nǹkan tá à ń ṣe yìí, why tí a ṣe lè ṣí account sí each country?
Network.
Ó yàtọ̀ sí system tó wà London, system tó wà London. Ṣé ń gbọ́ mi mà?
Mo ń gbọ́ yín.
Yeah, system tó wà ní London ó yàtọ̀ sí France, system tó wà ní South Africa ó yàtọ̀ sí Zimbabwe, system Zimbabwe yàtọ̀ sí ti Kenya, ti Ghana yàtọ̀ sí Kútọ́nù. Why tí ó ṣe jẹ́ nǹkan tó difficult fún wa láti sọ pé okay o, in each country o, we have accounts and we use one email for this very account in each country, tó yẹ pé anybody tó bá ti ń sanwó síbẹ̀ yẹn,
Wọ́n á máa rí i.
Inú database yẹn ló máa máa lọ direct. Iṣẹ́ pé bóyá èèyàn kan máa lè jí owó, àbí èèyàn kan máa lè manipulate anything, àbí èèyàn kan máa lè compromise.
Bàbá mi, ẹ jẹ́ sáré dáhùn ibẹ̀ yẹn.
A ní ìṣòro láti lè sọ pé láti lè think deeply and láti lè implement nǹkan tó yẹ pé ó máa
Network.
A lọ sí PayPal, a lọ ṣe kíní kan.
Go for me.
It's not everybody in the whole wide world, especially in some African countries, ló ní access sí láti ṣí account.
Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ kò sí rọ́ńbẹ́. Now, bàbá mi, ẹ jẹ́ n wá dáhùn síbẹ̀ yẹn.
Àwa Yorùbá bẹ̀kẹ̀rẹ̀ a dẹ̀ wà káàkiri all over the world, kò síbi tí a sí. So kí ló lè fún wa níbẹ̀ láti ṣerú láti kárí irú nǹkan bẹ́ẹ̀ yẹn out láti ọjọ́ ìta tí ń pariwo Yorùbá nation, Yorùbá nation?
God bless you. Bàbá mi, ẹ jẹ́ n wá dáhùn ibẹ̀ yẹn.
Ẹ̀fà tí a fi ní owó ní account tó yẹ pé tí àwọn Yorùbá bó tó bá lè post 100 million, àwa Yorùbá à lè post 1 million.
Ẹ má bínú, gbogbo ẹ̀yin bàbá bàbá tẹ̀ ń pè mí, gbogbo yín lẹ máa sọ̀rọ̀, mò ń gbọ́ yín sà.
Because planning wa ó mẹ́yẹ, ó kù díẹ̀ káàtó. Ojú kan la ní
Lẹ́ ń roko sí.
Là ń kọ abàtí. It's a problem. And we are saying we have leaders. We have leaders, both men and women, that are intellectual people, that are educated people. But we can't carry out a simple, I mean, carry out system
Òyìnbó á ní simple arithmetic. Simple arithmetic. Bàbá mi, ẹ jẹ́ sáré dáhùn ibẹ̀ yẹn. Ṣẹ́rí
We have enough resources to carry out anything.
Ṣẹ́rí bàbá mi, bàbá mi, God bless you, sir. Ṣẹ́rí, ẹ jẹ́ sáré dáhùn ibẹ̀ yẹn. Ṣẹ́rí, ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ó dàbẹ́ ti sọ rí lórí program mi, mi ìwà rántí mọ́, àbí bóyá mo gbọ́ níbì kan náà ni. Ṣe rí problem tó wà ń bẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa nílé, Ṣe rí problem tó wà ń bẹ̀ tí ò fi lè jẹ́ kí wọ́n ṣe kinní yẹn? Ká ní bí ìgbà tí bàbá ti dá ìlànà sílẹ̀ ńgbà yẹn, bí wọ́n ṣe ní ní gbogbo kinní, ṣe understand, kí wọ́n wá ní òkè o, gbogbo country o, ibi tẹ́ bá máa fi owó síre, àwọn tí tó bá dẹ̀ open account yẹn, kò ń ṣe ẹnìkan ló máa ní ẹ̀tọ́ sí, wọ́n á tó bí mẹ́rin àbí márùn tó jẹ́ wípé Exactly, tó máa jẹ́ wípé kí wọ́n tó lè gba owó jáde.
Tó máa jẹ́ signatory.
But problem wa ni wípé tó bá ní kí lè ṣe akówó jẹ, tó bá ní à trust ara wa. Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n lè má ronú débẹ̀, wọ́n lè believe wípé tí wọ́n bá ṣí GoFundMe àbí tí wọ́n bá ṣí PayPal, everybody ló lè sanwó sí i. Ṣe understand? Wọ́n lè má ronú débẹ̀. Yes.
Mistake nìyẹn.
Because now, gbogbo nǹkan tá a ṣe ń sọ̀rọ̀ yìí, àti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ló yẹ ká ti ṣe gbogbo àwọn nǹkan yìí. Kẹ́ ẹ wá, even ká má ní owó, káwọn èèyàn bá rí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ó máa impress wọn.
Focus lórí àwọn tó wà ní UK àti London àti America, ó tán.
Ẹ̀záyàn báwa tá a wà lọ́dà country, à ń ṣèyàn, ibi tá a wà ò kì í ṣe country.
Àwa ò lówó à relevant.
Àgùntàn tiwa náà dẹ̀ jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì o, iṣẹ́ owó oníkálukú lóníkálukú wá ń jẹ.
Tọ́lọ́kọ́bọ̀ ló máa
Ló máa dodidi. Exactly, you are right. You are right. Well, òun ni mo ṣe ń sọ, bàbá mi, tẹ́ bá bá mi bẹ̀rẹ̀ ètò.
Another contribution tí mi tún fẹ́, èmi ṣe ìbí àmọ́ pé bóyá ọmọ máa gbọ́, tó bá dẹ̀ gbọ́, bóyá kẹtú jẹ́ kí message yẹn kó tún dọ́dọ̀ wọn.
Mo tiẹ̀ máa ṣe program tí mo máa tag YSDM. Next program mi, YSDM ni mo máa kọ síbẹ̀.
Nǹkan tá a fi ní fàsẹ́yìn lórí pé ọ̀rọ̀ owó, ọ̀rọ̀ olówó dé nínú movement yìí. Because kò sí proper planning láti pé báwo la ṣe máa generate owó. Kò cost wa ní anything ju pé okay, in each country o, we have representative and we register as a body and there is a email to put money in. So tẹ́ bá ti ń fowó sí alert yẹn, notification yẹn, inú email ló máa lọ.
If it does not have, please bring
Register owó yẹn, I mean, ẹ̀ kìíní yẹn, bóyá phone number.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń comment síbẹ̀ yẹn, mi ì fẹ́ àwọn comment tá a máa máa comment síbí láti máa búra wa. Oníkálukú ló ní right láti sọ opinion ẹ̀. So ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká búra wa lórí comment. Báwọn ṣe rí sí làwọn ṣe sọ yẹn.
Another thing tí mo bá fẹ́ sọ, má bínú pé mo ti.
Ẹ bá mi round up torí àwọn tí wọ́n tún ń pè.
Another thing tá lè ṣe sí Nàìjíríà yẹn tó yẹ pé ó máa wà obvious, tó yẹ pé everybody ló máa jàǹfààní ẹ̀. But owó náà la máa fi ṣe. Kẹ́rí irú and packaging.
Irú kí nìyẹn? Àgbọ́yín o, àgbọ́yín.
Buy it cheaper. Irú èlùbọ́, processing and packaging, we can do it and make it cheaper. Ẹ̀gúsí, processing and packaging, we can do it and make it cheaper for the masses. Do you understand?
Of course, there are a lot of things tá a lè ṣe, a lot of things la lè ṣe.
Irú àwọn nǹkan tí mo sọ yìí, òun ló simple jù láti ṣe fáwọn tó wà ní because of the situation they are. Then youth empowerment, okay, free computer center fún àwọn ọmọ school tó yẹ pé after school they roam about the street, they don't have anything to do, they don't have anywhere to go.
Ìyẹn tún wà bẹ́ẹ̀.
Exactly. Lesson tó máa create centers tẹ́ pé ibẹ̀ làwọn youth máa lọ.
Ẹ owó nìyẹn o.
Tẹ́ pé a tún máa empower àwọn àmì ẹ̀, wọ́n tún máa ní knowledge ní line yẹn. As the whole world is going, tẹ́ pé everything ti wà, ó ti di I mean, computerized. So we empower them. Tẹ́ pé owó náà wà ní irú project yẹn is the best and easy way to carry out. I mean, a easy project to carry out to help the youth. Kì í ṣọkùnrin nìkan ló máa jàǹfààní ẹ̀, kì í ṣobìnrin nìkan ló máa jàǹfààní ẹ̀.
Exactly. Ẹ ṣé bàbá mi. Ẹ ṣé bàbá mi.
Irú àwọn packaging oúnjẹ tí mo sọ yẹn, àwọn ìyálọ́jà yẹn, àwọn máa jàǹfààní ẹ̀. Each household náà máa jàǹfààní ẹ̀ because it's cheaper than what they are getting in Nigeria.
Exactly. Mo sọ yẹn náà pé máa yẹn náà sọ yẹn náà. Exactly.
Náà máa rà á. Tẹ́ pé ibẹ̀ kan tó bá gbọ́ ọ̀rọ̀ Yorùbá Nation, wo etí anybody tó bá gbọ́ wípé àwọn èèyàn wa ló ṣe kí.
Network.
Than this that we can enjoy. Definitely, I mean, these people, they have I mean, a very good plan for their race. Gbogbo kìíní ẹ̀ o ló máa show evidence pé okay o, this Yorùbá is coming to stay. Everybody dem máa embrace it. But kò sówó, kò sówó, kò sówó, kò sówó, kò sówó, kò sówó. Àwọn tó lè ṣe flyers lásán fún each state. Tí wọ́n lè ṣe flag fún each state. Tẹ́ pé everything kò sówó, kò sówó rí, kò sówó, kò sówó, kò sówó. Àwọn èèyàn máa lọ máa ṣe rally. Each person tó lọ ṣe rally yẹn pátápátá ló yẹ kó ní flag Yorùbá Nation lọ́wọ́.
Mi tí ẹ mọ èmi àtẹni tájọ́ sọ̀rọ̀ tó ní kí n wo àwọn tí wọ́n ṣe rally olóṣèlú yẹn o. Ó ní kí n ó ní aṣọ wọn lásán, ó ló ti polongo wọn, fìlà wọn lásán, not to talk of their flag. Mo kàn rẹ́rìn-ín. Ọlọ́run á kúkọ́ wa mọ̀ ṣe. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Ẹ ṣé bàbá mi, ẹ jẹ́ ká tún gbọ́ opinion àwọn ẹlòmíì. Èlùbọ́ company is distraction from
Election tó fẹ́ ṣe yìí, bóyá ó máa wáyé àbí kò ní wáyé, Peaceful àbí kò ní wá peaceful.
ultimate goal.
Kí ni plan tá náà ti nílẹ̀ as our plan bí pé ká lè take advantage nǹkan tó wà lẹ̀, ká lè fi kúrò nínú òṣì Nàìjíríà?
That is the question.
Ṣé wọ́n tún ní plan yẹn náà?
That is the question. Because èmi ò lè dáhùn question yẹn. Question tẹ́ béèrè yẹn, èmi ò lè dáhùn yẹn. I think our baba I try bóyá a máa mọ báyẹn máa gbé bàbá wa. Bàbá need láti wá answer question yẹn fún wa.
Gbogbo ìlú tó ti pín láyé tó ní kálukú ti lọ, kò síbi tí kò ti sí chaos.
Bàbá need láti wá answer question yẹn fún wa. Yes.
Peacefully, ọdún náà la fẹ́ sọ yẹn dà.
Ẹ ṣé bàbá mi, ò gbogbo yín ká yín lára lẹ ṣe sọ̀rọ̀, ẹ jẹ́ fáwọn ẹlòmíì náà láyé. Ẹ ṣé sir. Yes sir. Ṣe rí last question tí bàbá wa yẹn béèrè, mo máa ṣiṣẹ́ lé lórí tí mo dẹ̀ máa jẹ́ kí ẹ gbọ́, because it's a very good question lórí program yìí gangan, ohun tá a fi bẹ̀rẹ̀ program yìí, àwa tá a bá wa bẹ̀rẹ̀ ètò yìí, ó wà very very important, ó wà very very important. Ẹ má bínú àwa tá à ń pè, ẹ jẹ́ ká pè wọlé báyìí. Bàbá tí wọ́n ní àwọn náà ní plan káwọn máa sọ, ẹ̀yin náà ẹ pè wọlé, ẹ wá sọ plan yìí fún wa. Ẹnìkan ò kí ń já wá dé. Ẹ ṣọ́rọ̀ mi yé wa? Ṣé rí gbogbo àwọn nǹkan yìí, ó wà very, especially ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, I need láti ṣiṣẹ́ lé lórí. Mo dẹ̀ máa try láti find out, láti jẹ́ kí bàbá mọ̀ pé nǹkan báyìí báyìí lẹ gbọ́ o, ṣẹ́yìn náà ti gbọ́, kí ni ìgbésẹ̀ tá a máa gbé? Yes, kí ni ìgbésẹ̀ tá a máa gbé lé lórí? Cause ó wà very important. Hello.
Ẹgbẹ́ kásán.
Bàbá mi, ẹ ra sà o, ẹ kalẹ́ sà.
Ẹ kú jọ mẹ́ta, ẹ kú gbogbo ẹ̀.
Níjọ́ kan pẹ̀lú ẹ sà.
Right? Ẹ jẹ́ ká mọ bá a ṣe máa keep it consistent, ká máa máa break it down fáwọn èèyàn. Bá a ṣe break it down so that after election, a máa wá àwọn èèyàn wa ní each state. Bó bá jẹ́ town hall ní state yẹn ni or wherever níbi tó ti máa pàdé. Tá a máa sọ fáwọn èèyàn pé wọ́n ń bọ̀ níjọ́ báyìí báyìí o. Ẹ̀yin èèyàn, ní time báyìí báyìí o, ẹ wá. So that wọ́n á bá wọn ṣe kinní yẹn. Wọ́n á dẹ̀ ṣe kinní sugar test yẹn fún wọn. So èèyàn títí tí ẹ bá da, wọ́n á kàn gbà ní mọ̀ràn pé báyìí báyìí. Èèyàn tó bá kú díẹ̀
Káàtó fún wọn, á sọ nǹkan tó máa máa lò fún.
Stay away, get away báyìí, get away. Kan tó bá lọ pé kó lọ sọ́ọ̀sì, ó easy láti deal pẹ̀lú. Téèyàn bá ti stay off àwọn oúnjẹ wa.
Of course, ṣe rí níta lóyìí yìí tó ẹ ó rí ẹ̀kẹ́ tó lè rí tàló tí ò ní tọ̀ ṣúgà, ó rí yí ẹ̀, because gbogbo kíní wọn ṣúgà ṣúgà ni. Ẹ̀ẹ́dẹ́ lè mọ̀ nítorí pé kíni wọ́n take care, wọ́n take care.
Wọ́n take care.
Yes.
Àwọn èèyàn wa ìmí máa mọ tíbì, àmú kúdà, àmú star, gbogbo nǹkan yẹn. Ìmí àti kò kún gbogbo ẹ̀. Ó tààrọ̀ ni. Ìgbà tẹ́mi náà ti ṣe nígbà tí mo wà Nàìjíríà. So ìrìn tẹ́mi náà ti rìn ní pọ̀. Tí ó bá ti dé stage kan táwọn kankan bá ti ń jẹ́ òótọ́ síyàn, èèyàn máa ṣe kí ni? Èèyàn máa take precaution. Nítorí pé ìlú ìtawà wà láti tètè sọ jíbẹ̀ nǹkan báyìí báyìí. Láti mọ bá ṣe máa rìnrìn yẹn. But àwọn èèyàn wa tí kò aláti máa gbà á nímọ̀ràn láì. Gbogbo local government, gbogbo ìlú ló ní town hall nílẹ̀ Yorùbá. So that town hall will be a good place. So all we need to do is that lára àwọn tó ń ṣe Yorùbá Nation ìtàwọn kókè akíkanjú olóòótọ́ ni wọ́n.
Ni wọ́n.
Àpè owó, àpè anything. Ẹ jẹ́ ká pè wọ́n láti ká bẹ̀rẹ̀ sí take note of them so that àwọn bá ṣe máa sọ fún ọ kókè o tó bá jẹ́ àwọn èèyàn tó jẹ́ auxiliary nurse ọ̀tọ́ jẹ́.
Ọ̀yàpá mélòó lẹ fẹ́ rí ọ̀yàpá ní Nàìjà?
So and àwọn ìmí gan ó máa dedicate time ẹ̀ for that pé tó pé kí ni ilẹ̀ Yorùbá lè kó yẹ pé ìjọba ló ní, but at a specific ní every state wọ́n wà ókè, ìwọ ló kù ní state o. Bá ṣe ń ṣe kiri níbi kan ṣe máa ṣe ní, we just need a good coordinator in every state. So tó bá ti ní ẹni tó máa coordinate gbogbo kí ní every state, àbẹ̀rẹ̀ sókè, we start sending the resources to them, not for sale, not for sale. And a lè ṣe àwọn nǹkan kan tó pé a lè fi stamp ẹ̀ wípé Yorùbá Nation sára kìíní ẹ̀. Ó máa láwọn síìdì kéékèèké kan tó pé èèyàn lè ṣe tá a lè fi stamp ẹ̀ sí lára pé not for sale. Tó bá tó tí ó bá ti wà ní, so àwọn èèyàn máa mọ̀ pé kìíní.
Àti ẹ̀ need láti kọ Yorùbá Nation sí, but àwọn tá a bá fẹ́ fún wọn mọ̀ pé àwa níṣẹ́ get, because I need láti wà careful náà.
Ẹlòmíì lè gbà kó lọ tà.
Of course, exactly.
Bí kọ́lá wa yìí ṣe sọ wípé à Yorùbá àmọ́ra wa bọ̀ tá à ní wá túra wa sórí ìta. Wọ́n bá a ṣe máa dí pẹ̀lú ra wa, àwa náà la mọ bá a ṣe máa rìn nìyẹn. Sọ pé tó mo sọ pé tó bá ti tẹ̀ sí lára tá a ti pa pé ìwọ tó bá ti mọ̀ wípé irú kan báyìí wà lára ẹ̀, kò sì tó fẹ́ tà fún ẹ, tètè mọ̀ wípé wọ́n jí ni tó má rà lọ́wọ́ wọn. Má rà lọ́wọ́ wọn. Tó bá ti ṣètò yẹn, tó ibi yìí sí àbẹ̀rẹ̀ sí pariwo ẹ̀ fún àbẹ̀rẹ̀ sí wá àwọn outlet ní Amẹ́ríkà.
Volume kẹ ẹ, hold on sir, ṣé ẹ̀ ń gbọ́ mi? Mo ń retí ẹnìkan kọ volume síbẹ̀ yẹn. Èmi dẹ̀ mò ń gbọ́ dáadáa o, mi ìwà mọ̀ bóyá wọn ò gbọ́ mi nínú ilé ni. Kí ló ṣẹlẹ̀? Àbí fóònù ẹni yẹn ni? Ẹ jọ̀ọ́, tẹ́ bá ń gbọ́ mi, ẹ jẹ́ máa rí 11. Ẹ jọ̀ọ́, ẹ̀yin màmá bàbá tẹ̀ ń wò mí bẹ́ẹ̀ yẹn, tẹ́ bá ń gbọ́ mi, ẹ jẹ́ máa rí 11, ẹ jẹ́ máa rí 11 bẹ́ẹ̀ yẹn, so màá lè mọ̀ pé àtọ̀dọ̀ ẹni yẹn ni. Tẹ́ bá ń gbọ́ mi, ẹ máa kọ 11 síbẹ̀. Okay now, ẹ go ahead sir. Wọ́n ń gbọ́ mi. Bóyá kẹ́ni yẹn check fóònù wọn wò. Mò ń gbọ́ yín sir.
So nísìnyí, ṣé ẹni tá a bá sọ pé ká fọwọ́ kọ̀ọ̀kan ńlá, a máa pè ibi kékeré èèyàn ti bẹ̀rẹ̀ láyé.
láti máa bẹ̀rẹ̀.
Bible gan sọ wípé don't despise the day of little beginning. Ibi kékeré láti máa bẹ̀rẹ̀ tá a bá fẹ́.
Exactly, àwọn èèyàn náà support health check up yẹn, yeah.
So nísìnyí, Àwọn èèyàn tó wà lábẹ́ tó máa lọ sí gbogbo local government àti mọ̀ wọ́n àti ní list orúkọ wọn. A lè lọ sí local government kan ká gba approval fún wọn bẹ́ẹ̀. That was so that nobody will harass them. So that they know we just want to take care of our people. So ní ìríjọba tó jẹ́ tó rí ẹ̀ pé tó máa go against it láwọn ọdún yìí. Yàtọ̀ sí Èkó, àṣe Èkó, Èkó ti dá dúró tó yẹ yìí. But other Yorùbá states.
Ẹ má dájọ́ alẹ́ o, káwọn tèkó má ní kílé tẹ̀ ṣe máa sọrú ẹ̀.
No, Èkó ni mo dàgbà sí. Èkó ló bí mi sí. I know what I'm talking about. Èkó tó ẹrù wọn gbé.
Ẹ̀gbọ́n wọn lẹ́yìn Èkó, wọn lẹ̀ ní ìdí health check up.
Wọ́n lè tó bá nídìí ẹ̀, they can make provision for themselves. Kò ṣe pé àlè ṣe bọ́, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ bá àwọn tó nídìí ẹ̀ tí agbára wọn ò dàbí agbára Èkó. Èkó náà bí mi sí, ó yẹ kí n kọ́kọ́ sọ pé à fact tí n bá travel kúrò ní Èkó ní ìròpó tó ẹ̀ márùn títí tí mo fi wọ̀lú, tí mo fi dàgbà. Kòkò so ó yẹ kí n sọ pé Èkó ni Èkó ni, but ṣe rí òye kó yẹ kó yẹ àwa ẹ̀dá láyé wípé bí mo ṣe wà yìí, gbogbo wa tá a gbé lẹ́kọ̀ọ́, Èkó kọ́ ni òbí wa ti wá. Wọ́n wá sẹ́kọ̀ọ́ wá fún greener pastures ni wọ́n dẹ̀ bí wa síbẹ̀.
Èbí Èkó lọ́dọ̀ àwa náà sí, Ìbàdàn dẹ̀ làwọn parent tiwa náà.
So nísìn bẹ́ẹ̀ ṣe wà ń sìn, Ọlọ́run á ṣe yín lólówó, gbogbo nǹkan tẹ́ ẹ̀ wá, Ọlọ́run á ṣe fún yín.
Àmín.
Tẹ́ bá fẹ́ ṣe nǹkan sìn, tẹ́ lọ ṣe sẹ́kọ̀ọ́, Ọlọ́run bá gbọ́, mo máa bá yín wí.
Àtẹ̀yìn náà.
Òótọ́ ọ̀rọ̀ ni. Mo máa bá yín wí nítorí pé kí ni a lọ forúkọ ìyá àti bàbá bẹ́ẹ̀ kan kalẹ̀ sí Ìbàdàn. Àwọn tí Ìbàdàn máa bá lù ẹ̀jẹ̀ àwọn Èkó lọ. Òótọ́ ọ̀rọ̀ mo sọ fún yín.
Ẹ ṣé sà.
Ṣẹ́rí Èkó ni ṣẹ́rí gbogbo nǹkan tó yẹ ká benefit fún ọ Adékòó, àwa Yorùbá á benefit ẹ̀. So ẹ jẹ́ ká kọ́kọ́ lọ ṣe síbi táwọn èèyàn wa gbọ̀ngàn, nítorí pé kí ni irú tún dàpọ̀ mọ́ ṣàpọ̀n ní Èkó.
That's true.
Ṣó yé yín? So àwọn èèyàn wọn ò benefit ẹ̀ until we get things right before we can now move to Lagos. But other states níbi tí wọn tẹ bá wà lẹ́kọ̀ọ́ sí, tẹ bá lọ pé mi ń pa yín, ẹ máa rẹ́ni lóúnjẹ. But tẹ bá wà láwọn ìlú yẹn, yàtọ̀ sẹ́ni tó bá lọ sẹ́kọ̀ọ́, ẹlòmíì ebi pa kò rẹ́ni fún ní ₦1. Mo mọ láti kò. So Èkó, ìgbà tí mo wà lẹ́kọ̀ọ́ tí mo ṣiṣẹ́, ojoojúmọ́ ni mò ń mọtí. Wọ́n rówó lọ sí fún mi. Ṣé nǹkan tí mo bọ̀tá ló lè wà lábúlé tó máa rẹ́ni máa rówó lọ sí fún lójoojúmọ́? Ìyẹn ò sí. So Èkó, ẹ fi Èkó sílẹ̀. Èkó máa solve problem àrùn. Wọ́n ṣe ní gbogbo ilẹ̀ Yorùbá níbi táwọn ìyá wa wà tó máa jókòó síwájú ilé wọn tó máa máa wò tí wọ́n rẹ́ni bá sọ, ẹ jẹ́ ká lọ bá wọn. Wọ́n ẹnu wọn gbọ́ngàn ní àdúrà wà tá a máa fi ṣàṣeyọrí. Òótọ́ ọ̀rọ̀ mo sọ fún yín.
Ẹ ṣeun bàbá mi.
Ọlọ́run ràn wá lọ́wọ́.
Àmín Ọlọ́run.
Ẹ jẹ́ ká So ti bí àwa ti bí ká bẹ̀rẹ̀ sí organize ara wa.
Àmín Ọlọ́run.
Let's start making it mandatory now. Kò ẹ má máa kọ́ ẹ pé ká máa pè wọlé la fẹ́ bẹ̀. Kí ni ọ̀kẹ́ ó pè wọlé, ibo ni kí n send tèmi sí? Òun nìkan tá a fẹ́ máa gbọ́.
Bàbá yìí ti ń bínú o.
Ọ̀dára ni àsí ní ìdí story mọ́. A ti sọ story, we need action. Ìlú wa ò ní dàrú ní agbára ọlọ́, nítorí pé kí ni a ti ṣiṣẹ́ láti build ìlú yẹn débi tó wà. A dẹ̀ ní dàrú. Nǹkan tó máa ṣẹlẹ̀ nílùú yẹn tó pé ọrọ̀ ajé tá a ti ní àbẹ̀rẹ̀ sí bàjẹ́, Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀. Gbogbo àwọn ọ̀tá tó fẹ́ ká máa ba ìlú wa jẹ́ kò ní ṣe. Tó bá fẹ́ bàlùjẹ́, wọ́n lè lọ sí Àbújá lọ bàbújá jẹ́, ìyẹn ò kàn kò kàn mí. Wọ́n lè lọ sẹ́jọ́, but ilẹ̀ Yorùbá kọ́ má bá ẹni tì í jẹ́. Ẹ jẹ́ ẹ fi opportunity yìí kí n fi pẹ̀ sáwọn èèyàn nínú pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú wa, gbogbo ẹ̀ la rí o, but ẹ jẹ́ ká lo ọpọlọ wa, ká mọ̀ wípé ìlú yìí ìlú wa ni. Nǹkan tá a bá bàjẹ́, àwa náà la máa túnṣe fúnra wa. So kò sí ìyà tó fẹ́ jẹ wá tí ò tí ì jẹ wá rí. Ẹ jẹ́ ká ní sùúrù. Ẹni tó bá fẹ́ bá Ọlọ́run rìn, ó máa ṣe kí ni? Ó máa ní sùúrù. So nísìn, mo fi eléyìí, mo fi bẹ̀ wọ́n. Nítorí àlà ṣe fẹ́ kọ́mọ̀ pẹ̀lú àwọn program yìí so that a lè máa pẹ̀tù sáwọn èèyàn wa nínú. Kò ń.
Anybody tó bá fẹ́ bẹ́ẹ̀ ní tìjẹ́ máa fáyẹ̀ ni.
Ọ̀rọ̀ burúkú pẹ̀lẹ́rìn.
Ìlú bàbá wa ni iṣẹ́ táwọn bàbá wa ti ṣe tí a fẹ́ máa jọ nínú ni, tí a fẹ́ máa bàjẹ́ ni, a lè máa bàjẹ́, a lè jó ní. Tá a bá láwọn èèyàn kan tó ń bàjẹ́, ó yẹ ká bá wọn jà, nítorí pé kí ni? Àwa la máa lose àgbẹ̀ nílùú wọn.
Ara náà ló ń ta wọ́n, ara ló ń ta wọ́n. Gbogbo àwọn ọmọ tẹ́ ẹ rí tó ń jó bí jó wọn tọ̀ wọ́n.
Ìyá, ẹ jẹ́ kí a rí a ṣì láwọn program tá a máa ṣe. Èmi ò kàn ṣe kinní ni, tó bá jẹ́ mo máa ṣe kinní ni, ó láwọn program tó máa fi sọ fáwọn ojútùú abẹ́wò bí. Gold tá à ń wọ̀ sọ́rùn, ibo ló ti wú jáde? Inú ilẹ̀ ni. Ṣéyàn lè fi shovel wọ́ wú gold jáde?
Gold jáde.
Ẹ mọ iye ọdún tó máa gbà. Ṣéyàn lè fi shovel wọ́ diamond jáde? Tá a bá ti lè fi shovel tàbí ọ̀bẹ, báwo ló ṣe rò pé àti lówó nínú ayé ó máa rọrùn? Ọlọ́run ló fi síbẹ̀ o. Ọlọ́run ṣe fi síbẹ̀, Ọlọ́run ṣe fi sórí afẹ́fẹ́, nítorí pé kí ni èyí á sọ púpọ̀, ohun téèyàn bá jìyà fún ló ń pẹ́ lọ́wọ́
Ló ń pẹ́ lọ́wọ́ ẹni, exactly.
So àwọn èèyàn wa kọ́ ní sùúrù, kọ́ ní sùúrù, a máa everything máa work out. Nǹkan ti bàjẹ́ ọjọ́ ti pẹ́, nǹkan tètè ń bàjẹ́ bọ́ títí túnṣe ó máa So wọ́n máa ní sùúrù.
Ó máa hard, exactly.
Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ kí n fa àwọn yòókù sílẹ̀.
Ẹ ṣé bàbá mi. Okay now, all right sir. Ah, ẹ ṣeun. Ẹ rí pé bó ṣe ń ká bàbá yẹn lára ni wọ́n ṣe ń sọ̀rọ̀. Nice job, keep it up. Ẹ ṣé bàbá mi. Bó ṣe ká wọn lára ni wọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn. Lóòótọ́ dẹ̀ lọ̀rọ̀ tí wọ́n sọ pé gbogbo tá a bá ní ká máa bà nǹkan jẹ́ lórílẹ̀‐èdè wa, nǹkan wa ni àwa náà là ń bàjẹ́, ká tó tún tún ṣe, ó máa ṣe kinní gan. But bó ṣe ń káwọn èèyàn náà lára ló jẹ́ káwọn ní àwọn máa belé ìjẹba tọ̀hún jẹ́. Àkúkú lè blame wọn, èèyàn túbọ̀ túbọ̀ máa pẹ̀tù sí wọn nínú náà ni. And gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí last call tí mo máa gbàre for today, ẹ má bínú sí mi. Hello.
Yeah, ẹ kálẹ́ mà.
Yeah, bàbá mi, ẹ gbéra ńlẹ̀.
Yes, ma. Yes, ma. Ṣe rí nǹkan tó mú mi rí reply lẹ́ẹ̀kan ẹ̀, ọ̀rọ̀ tí daddy yẹn sọ ló ká mi lára jẹ́. Because ṣe rí iṣẹ́ ìkó kí n ṣiṣẹ́ yẹn kan ṣo. Bàbá dẹ̀ ti dàgbà. Kí ló dé tó fi sọ pé òkè tí president bá wà, ó máa ní vice president? Ibi kọ́ lè jẹun orí náà ni. Àwọn ọmọ òun náà máa ronú fún ọgbà àkọ́bá ìdíjà o. Sí ẹ̀ náà pé òun ní plan orí ètò la wà. Wọ́n dẹ̀ mọ̀ wípé irú ẹ̀yin tẹ́ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, at least information máa dọ́dọ̀ bàbá. Ẹ sọ plan yín. Like for me now.
Of course, ó náà mo sọ, mo ní ó lè jọ́tọ̀ ní plan tí bàbá ní, but lára àwọn ọmọ Yorùbá ló tún gbé plan eléyìí jáde tó dẹ̀ tún wà òkè, tá rò pé it's something we can work on, yeah.
Bẹ́ẹ̀ni mà, because ṣe rí wọ́n lè fún àgbà gẹ́gẹ́ bí òwe àwọn àgbàlagbà, bàbá yìí gbìyànjú o.
Kò sẹ́ni tó ní bàbá ò ṣe, of course, of course.
Ẹ jọ, ẹni tó bá mọ̀ pé òun ní nǹkan kan tó ẹ pé ok, bá ṣe wà lórí ètò ìsìn kó pè yà, ah màmá, nǹkan bá lè mi dé ní námọ̀ràn, kí lè rí sí, ẹ bá sọ fún bàbá. Èmi pẹ̀lú ọ̀rẹ́ mi àjọ sọ̀rọ̀ lé ní bàbá ìwà ní Nàìjíríà pàtó àwọn àbàbà yẹn ní bóun ṣe ń rò wọ́n lè shut down network any moment from now. Bóyá sọ̀rọ̀ ẹ̀ ló bá mi. Mo ní àbúrò tó ló sọ, mo ní èmi program bá pèsè.
Ohun tó máa ṣẹlẹ̀ sóun gan máa ju kọ́ shut down network lọ. Àdúrà tá a máa máa gbà ní pé kó má ṣẹlẹ̀ bá ṣe ń wo gbọ́, kọ́lọ̀ má jẹ́ kó rí bẹ́ẹ̀, kọ́lọ̀ ń bá wa kó ṣàfàánú gbà wá ni.
Àwọn máa o, because ṣe rí agbọ́dọ̀ máa wọ alternative. There's some network, I mean, there's some app téèyàn lè lò.
A ti fi kinní yẹn ṣe program rí. Mo rò pé bóyá máa túbọ̀ máa fi ṣe nǹkan tá a máa sọ̀rọ̀ lé lórí sí ni ẹ̀ máa san fún AY mọ̀ pa kinní yẹn, á ṣe program lé lórí. Ẹ ṣe tẹ rán mi létí.
Wọ́n lè ṣe kíní yẹn máa, wọ́n lè ṣe kíní yẹn máa, any moment from now wọ́n lè ṣe kíní yẹn, ó ti yín mà. So nǹkan tí mo ní kí n tó sọ lórí ètò nìyẹn.
Ẹ ṣe tẹ rán mi létí, máa pé wà nísìnyí tí bá ṣe tán.
Ẹ jọ̀ọ́.
Yes, a ti fi ṣètò rí, but I we really need it now, yeah. Ẹ ṣé, God bless you. Títa ṣe ní ká máa pè wọlé nìyẹn o. Ẹ wo ọ̀rọ̀ tí bàbá ìran mi létí ń sìn. Tẹ bá rántí time nǹkan pé a ti fi ọ̀rọ̀ yìí, a ti fi ṣe program rí pé I need, ẹ má bínú, mi ní lè gba call mọ́ for today. I need láti ṣe iṣẹ́ lé lórí, láti sọ̀rọ̀ lórí network rí, and bí nǹkan dẹ̀ ṣe ń lọ lọ́wọ́ yìí, kọ́lọ́n kó ṣàánú fún wa ni. Torí ẹ̀ mo ṣe ní ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, tẹ́ ẹ̀ tí ìwò ètò yìí láti bẹ̀rẹ̀, ẹ jọ̀ọ́, ẹ lọ wò láti bẹ̀rẹ̀ kẹ́ lè gbọ́ information ta fún wa, toró ó ṣe pàtàkì. Kẹ́ dẹ̀ bá wa pín, kẹ́ sọ fáwọn family yín. Lóòótọ́ gbogbo wa là ń pariwo àbẹ́lọ́hún ogun, kò sẹ́ni tó fógun, àfógun o, àmọ́ tó bá ṣẹlẹ̀, Báwo la ṣe máa ṣe kí ni la ṣe máa dáàbò bo ara wa? Ẹ sọ fáwọn èèyàn yín kí wọ́n lọ ra oúnjẹ pamọ́ sílé o. Ẹ sọ fáwọn èèyàn yín kó lọ ra oúnjẹ.